Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Orúkọ Aljadul Akbar òun náà ni Sheikh Adamu ń jẹ́, ni wọ́n fi tì sára orúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mà. Ẹni tó bí Sheikh Adamu ni Abdulbaki. Ẹni tó bí Abdulbaki òun ni Habibullah. Ẹni tó wá bí Habibullah òun ni Abdullah. Agbọ́nú ta wípé bàbá wa àgbà tí a pè ní Abdullah yìí, àwọn náà ni ẹni tí ó wá sí Ìlọrin láti Ọ̀yọ́ ní Àtìbà. So ó sì jẹ́ ẹni tí Ọlọ́run ní kí ó súnmọ́ ọba dáadáa. Bàbá náà ni ó kọ́kọ́ wá sí Ìlọrin gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ìtàn. Bàbá náà ló wá bí Habibullah. Habibullah yìí òun ni àkọ́kọ́ ìmáàmù ọmọdá làkọ́kọ́ ẹ̀ nílọrin yàyín. Bàbá wa yìí, ńgbà tí bàbá náà ń dàgbà, wọ́n á máa ṣe ìmáàmù, wọn a sì máa kọ́ yẹn ń kéwú, wọ́n ń kọ́ àwọn èèyàn ń kéwú. Ńgbà tágbà dé ni bàbá náà fi kalẹ̀ fún ẹlòmíì wípé ìwọ máa ṣe é. Bàbá wa yìí ló wá bí Abdulbaki. Bàbá wa Abdulbaki ló wá bí Maulana Sheikh Adam al-Allamatul Ifriqi al-Allamatul Alami. Bàbá ló wá bí wọn. Bàbá wa Sheikh Adam ló wá bí ọmọ wọn, wá sọ Abdullahi inú ọmọ tiwọn náà, wọ́n sì sọ Habibullah. Habibullah tí bàbá sọ òun náà ni ó wá jẹ́ ẹni tí ó jẹ́ àpésìn, ó jẹ́ àpéwò, ó jẹ́ ẹni tí Ọlọ́run fi kí Maulana Sheikh Adam wípé òkú iṣẹ́. Báwo ni bíbí bàbá wa Mudirul Markaz? Àbí bàbá wa Mudirul Markaz, àbí wọn ní 1958 iná ni wọ́n bí bàbá. Bàbá Sheikh Adam dá Markaz yìí lẹ̀ ní 1952. Markaz ń di ọdún kẹfà, àbí kẹfà náà kọ́ ń. Markaz ń di ọdún 6 tí ọmọ sanufásírì wípé òun pọ̀ mọ́ ọdún 6. Ń já sí pé ọdún 6 ni tàṣíṣù Markaz gbà lọ́wọ́ bàbá Mudirul Markaz. Lẹ́yìn tó já sí pé tó bá di ọdún tí ń bọ̀ wá 2022 iná ni Markaz yóò máa pé 70 years. Tó bá ti wá pé 70 years ń ẹ máa yọ 6 ń bẹ̀, èyí tó fi ju bàbá wa Mudirul Markaz lọ. Nígbà tí bàbá wa Sheikh Adamu bí wọn, àkọ́kọ́ àmì tí ó kọ́ ṣẹlẹ̀ òun ni wípé gbogbo àwọn àfa papọ̀ min mukhtalifil ajnas, láwọn oníranran èdè tí ó jọra wọn. Àwọn àfa Haúsá wọ́n wá, àwọn àfa Tápà wọ́n wá, bẹ́ẹ̀ làwọn àfa Yorùbá àwọn náà wá, kọ́dà àwọn àfa Fúlàní náà wá. Gbogbo ni wọ́n wá papọ̀ wípé àwọn fẹ́ tọrọ àlùbáríkà tí ń bẹ lára ìran kọ̀ọ̀kan tó wá bẹ́ẹ̀. Àwọn fẹ́ tọrọ àlùbáríkà náà fún Maulana Sheikh Habibullah. Wọ́n ní àkọ́kọ́ ìgbà tí bàbá wa Sheikh Adam tí wọ́n lọ́dọ̀ àfáàndásálà ti wípé Ọlọ́run jogún ọmọ fún mi, ọmọ ọkùnrin lọ́lọ́run sì jogún fún mi, mo sì fẹ́ kẹ́ ẹ wá bá mi báràkà ọmọ náà. Àfáàndásálà ti ní a àwọn ẹsẹ̀ parí Kùránì bóyá 200 àbí nǹkan iná làwọn parí, iná ni Ájì Ádámà náà lóde yìí. A jẹ́ pé ọmọ náà ọmọ àmì lọ́mọ tó bí, èmi náà yín sì ń bọ̀ wá, èmi ní sì sọ ló kọ. Nígbà tó di ọjọ́ tí wọ́n sọ bàbá Mudirul Markaz ló kọ, àfáàndásálà ti dé, gbogbo àwọn àfa pọ̀ ń bẹ̀ bíbà. Sheikh Adamu kó bàbá Mudirul Markaz ní kíkó kan tọ́já sí wípé àmì ni kíkó náà, àwọn ẹni àmì ló sì wá níjọ́ náà. Àfáàndásálà tí wọ́n ní Ájì Ádámà ó ti ń bímọ, àmọ́ ọ̀rẹ́ tèmi gan lélẹ́yìí tó dé yìí, ẹ mú yín lọ́wọ́. Àfáàndá àgbà ṣéun dá sàláàtì, bàbá Sheikh Ahmad Ar-Rufai ń da sàláàtì. Bàbá ní Ájì Ádámà ó ti ń bímọ, Ó sì máa bímọ. Àmẹ́lẹ̀ yìí tó bí yìí ọ̀rẹ́ mi ni. Tí ń já sí pé bàbá Mùdírù tòní ọ̀rẹ́ àfáǹdá Sàlátì àgbà ni. Kí làfáǹdá rí ń jọ náà tọ́lọ́ àfáǹdá sí ni mùkáṣàfù ni wọ́n, ẹni tí Ọlọ́run máa fi nǹkan hàn, ń fi ọ̀la hàn. Àfáǹdá ti rí ntí ọmọ tí Sheikh Adamu bí orí ntí ọ̀jẹ́. Àfáǹdá ti rí ntọ́mọ náà wá sí láì, torí àfáǹdá jagunjagun ẹ̀sìn ni, akin èèyàn ni, onímọ̀ èèyàn ni, ẹni Ọlọ́run ni, mujabu dáwà ká sọ ọ́ bẹ̀ kó sì rí bẹ́ẹ̀. Àfáǹdá kì í bẹ̀rù ẹni tó jẹ́ pé tí ń bá ń bínú Ọlọ́run a máa bínú, a máa gba ìbínú ẹ̀bí, òun làfáǹdá.
Radiyallahu ta'ala anhu.
Bí àfáǹdá gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ́nù àdéhùn kòdù sí pé wá inni la aghdabu li awliyahi, èmi Ọlọ́run ó máa gba ìbínú àwọn wòlíì mi bí àfáǹdá ń bẹ nínú wa. Gbogbo alama karama àfáǹdá. Báfáǹdá ti wá rí ni kọ́ wá jẹ́ pé ọmọ tá a bí tó wà nínú ẹ̀jẹ̀ tá a gbé ókọ rẹ̀ jáde, káfáǹdá wa nígbà náà ọ̀rẹ́ tòun ló dé yìí. Àmì kanu kéèyàn kọ́kọ́ mọ yẹn pé ńjọ́ tí wọ́n sọ bàbá Mùdírù ló kọ àfáǹdá Sàlátì ní ọ̀rẹ́ àwọn lélẹ́yìí tó dé yìí. Kó lè bá a máa wí pé ọ̀rẹ́ mi ni. Sàdáwọ́ná fún àwọn ní àlìkínbà, Sàdáwọ́ná sì fún àwọn ní aago. Sàdáwọ́ná Sultan of Sokoto kọ́ àwọn àbí nǹkan, ó fún àfáǹdá, ó jẹ́ ọ̀rẹ́ àfáǹdá, ó wá fún àfáǹdá láago, ó sì fún wọn lálìkínbà. Àfáǹdá wa wọ àlìkínbà náà wá. Àfáǹdá wa ní orí aago yìí ọ̀rẹ́ mi mo mú wá fún ọmọ tí ń bẹ ọmọ ọjọ́ kẹjọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbókọ rẹ̀ jáde. Àfáǹdá wa ní ọ̀rẹ́ mi ni mo mú aago yìí wá fún, Habibulahi mo sì fẹ́ sọ. Àfáǹdá ló wá sọ bàbá Mudiru ní Habibullah tí ń jẹ́ orúkọ bàbá bàbá bàbá. Àfáǹdá wa ní aago yìí bá ń fi pamọ́ fún ọ̀rẹ́ mi. Ajé adábà ìwọ kí mo fún o, ọ̀rẹ́ mi mo fún lágo yìí, bá ń fi pamọ́ fún, bọ́ bá dàgbà bá ń gbé fún, Ọlọ́run ló ní. Kọ́dà gbọ́ nù tán wípé nígbà tí bàbá Mudiru dàgbà, a gbọ́ wípé bàbá Sheikh Adamu dá àmánà tí àfáǹdá gbé fún wọn níjọ́ náà. Bàbá nítọ̀ àmánà táfàǹdá gbé fún mi pé ń gbé fún ọ rèé.
Allahu akbar.
Ta ni wọ́n kó bẹ́ẹ̀ rí nínú gbogbo àwọn wèrè tí ń bẹ lóde òní? Ta làwọn ẹni Ọlọ́run papọ̀ tí wọ́n papọ̀ lérí ìkómọ rẹ̀ bẹ́ẹ̀, táwọn àfa papọ̀, Haúsá wà ń bẹ̀, Tápà wà ń bẹ̀, Fílàní wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀, wọ́n wá pọ̀ bẹ́ẹ̀. Wọn ò kó bàbá Mùdírù ń rọ̀lẹ́, àárọ̀ ni wọ́n kó wọn. Wọn à kó bàbá Mùdírù ń rọ̀lẹ́, amẹ ni wọ́n kó ń rọ̀lẹ́, àsìmẹ́ ni wọ́n kó làárọ̀. Ẹni wọ́n kó làárọ̀ náà ní ń ṣiṣẹ́ iṣẹ́ àárọ̀ ní ń ṣe, torí iṣẹ́ àtàárọ̀, iṣẹ́ àárọ̀ Sheikh Adamu tí bàbá wa bẹ̀rẹ̀ ní jíǹjí ayé wọn, òun náà bàbá Mùdírù tún, òun náà ni wọ́n tún ń bá lọ lónìí. Ọlọ́run jẹ́ àrí bàbá náà pẹ́.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé ńgbà tí bàbá ń bẹ̀rẹ̀ sí dàgbà, agbọ́nú tán wípé wọ́n mú bàbá lọ iléèwé, bàbá níléèwé Kírísítẹ́nì wọ́n mú àwọn lọ. Wọ́n ní Jehovah Jireh àbí nǹkan wọ́n pè é, wọ́n níbẹ̀ ni wọ́n mú àwọn lọ. Nígbà wọ́n tún lọ sẹ́kọ́ndírì, wọ́n ní St Peter wọ́n tún mú àwọn lọ. Bí wọ́n ti wá mú wọn lọ léèwé Kírísítẹ́nì yìí láti kọ́ ní tí ń bẹ lọ́dọ̀ wọn ni, kìí ṣe láti gba ẹ̀sìn wọn. Ọlọ́run wá protect Maulana Sheikh Habibullah láti mà nípa ẹ̀sìn àwọn Kìrìsìtẹ́nì lámàyanjú, torí wípé ibẹ̀ náà ni wọ́n ti lọ lè kọ́ ìwé láti ilẹ̀.
Allahu akbar.
Bàbá wa jẹ́ ẹni tí Ọlọ́run ṣe ní ká fún un ní kúwà bíi mẹ́rin kọ́hún. Ọlọ́run fún bàbá ní kúwà hafisa, ó sì fún wa ní kúwà dákírà, kéèyàn lè gbé nǹkan ṣe ní kọ́ katira nísìnyí kó o sì pàdé. Bàbá ní tí n bá ti sí èpo, tí n bá ti kà á, tí mo kà á báyìí, tí mo kà á báyìí, gbogbo ohun tí ń bẹ ń bẹ, bàbá ló ti dúró. Mọ̀lánà Sheikh Adam wọ́n parí ẹ̀, Avandasa láti wọ́n parí ẹ̀, àtẹ̀yí táwọn náà gbé wá.
Radiyallahu ta'ala.
Òun ni mo fi sọ́njọ́ kan pé bàbá Mudirul Markaz àwọn là ń pè ní triple engine, engine mẹ́ta, triple engine, engine mẹ́ta ni bàbá yẹn ń lò.
Engine.
Torí bí ẹ bá jẹ́ pé engine mẹ́ta lè yẹn ń lò, ẹ wo iye ẹ̀dá tó dì má bàbá yìí. Wọ́n láwọn fẹ́ ti ṣubú, gbogbo wọn sì ń ṣubú, ẹni yóò sì ṣubú. Ó yẹ kẹ́ ẹ mọ̀ yìí pé engine rẹ̀ ṣe engine ẹyọ kan, engine mẹ́ta ni. Engine àkọ́kọ́ lé engine tí wọ́n gbé wáyé fúnra wọn látọ̀dọ̀ Ọlọ́run.
Mọ̀ dá Ọlọ́run kan àwọn náà dá tiwọn lọ́tọ̀. Kìí ṣe pé ọkàn ìjọ máa Sheikh Ádámà lásán, ìṣẹ̀dá tiẹ̀ tóun náà ń gbé bọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run. Bí ọba gbọ́dọ̀ Sheikh Ádámà, bí ọba gbà wá ní tí ó yà lọ́yà. Ájìwọ̀ kan lọ́mọ. Bí bàbá Mùdírù ọba gba ọ̀dọ̀ Sheikh Ádámà wá, gbogbo àyè tán bá wù ó lè gbà wá, ntí ó yà yìí náà lọ́yà. Àmọ́ Ọlọ́run fẹ́ san iṣẹ́ Sheikh Ádámà lẹ́san, wàhálà tí Ádámà ṣe fọ́lọ́run àti ìfaragbolẹ̀ àti ìbáàdà àti àníyàn kọ́mọ ọlọ́mọ olè jẹ́yàn. Ọlọ́run wá ní ìrẹ́ nìkan bọ̀ wáyé, òun náà dàbí ìrẹ́ Ádámà, yọ láàmì làkà, gbogbo ayé ó dì má òun náà bí wọ́n ti ń dì má òun náà, ayé ò sì ní rí òun náà ti ṣubú, báyé ò ṣe rí wọn náà ti ṣubú. Mo fẹ́ dá òun náà lélẹ́rí aṣẹ́ bí ìwọ náà, bọ́ bá ti sọ nǹkan kan gbogbo ayé ọmọ ọ̀rọ̀ tó bá sọ la ayé ọmọ aná káàkiri. Àmọ́ wàhálà tíṣẹ́ Ádámà ṣe fọlọ́hun, Ọlọ́run wá ní ọ̀dọ̀ wọn náà ni ẹni tó tóbi yọ gba àyè tó tóbi jáde. Ẹ́ńjìnì tiwọn nù tí wọ́n gbé wá látọ̀dọ̀ Ọlọ́run. Torí bí yẹn bá jọ máa fà bọ́hun náà bá lé ẹ́ńjìnì tiẹ̀ lára rẹ̀, ẹni tí ó fi lo ti bàbá rẹ̀, ọlá ti bàbá rẹ̀, ọdún 10 ní èlò. Ájìwọ̀ ọ̀kan lọ́mọ, ọdún 10, ọdún 10 ni ó fi lò. Bẹ́ẹ̀ yẹn bá jọ máa fà tóun náà ọba tọ́lọ́hun ọba dáhùn náà kóun náà ó ní mísà tiẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run wá, kéńjìnì tiẹ̀ náà máa tẹ̀lé bọ̀ wá. Tọ́ ẹ pé pòlòfo ní bá ń bá bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run, ọwájọ́ máa fà ẹ yọ padà dúrọ́pù padà ọba lẹ́yìn ọdún 10. Nísìnyí báyìí, nísìnyí ọdún tí ń ọdún tí ń bọ̀ wáyìí náà ni wọ́n wá pé 30 years tí Sheikh Ádámà kú. May tí ń bọ̀ yìí, bóyá May 2 àbí nǹkan ni, May 3 ni bàbá ó pé 29 years tí wọ́n kú láyé. Bẹ́ẹ̀ bá wá dénú ọgbà Amẹ́ríkà sí nísìnyí, yọ wá dàbí ìgbà tó yẹ pé Sheikh Ádámù ń bẹ nínú ilé, ó wá ní Àbíbù sá máa ṣe lọ ń bọ̀ wá. Bí bàbá náà bá padà wáyé fúnra bàbá náà tó bá lóun wáyé ń tóun fi lẹ̀ wò bọ́lọ̀ kọ́dà wáyé kọ́ bá tún lóun ó lo ọdún 2 sí kóun ó tó padà, níjọ́ náà bàbá náà ó tún padà yí pé kí ni tún wá, kí mo tún fẹ́ kọ́ lóun ó ṣe fún mi. Ẹ́ńjìnì tiwọn nu, ẹ́ńjìnì Sheikh Ádámù tí àfàǹdá sàlá tí ń jọ́ tó dáyé, àfàǹdá náà wá ni mo fẹ́ gbé ẹ́ńjìnì tí ń bẹ lára tèmi náà sí la. Ẹ́ńjìnì tí ń bẹ lára àfàǹdá òun náà ni wípé àfàǹdá sàlá tí
Radiyallahu ta'ala anhu.
Apàṣẹ ni, aláṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ni.
Rahimahullah.
Ẹni Ọlọ́run kàndá ni, àkàndá èèyàn ni, ẹni tí kojú ogun ni, ẹni ó wí ní ogun ni, ẹni ó dára láyé ni, ẹni tí èèyàn fi rí sọ dàgbà kò ń ba ní àlàfàǹdá. Àfàǹdá náà ju ẹ́ńjìnì tara ẹ̀ sí la látara ìfẹ́ táfàǹdá ní sí Mawlana Sheikh Adam àti rírí tí àfàǹdá ti rí ọ̀la wípé ọmọ tó wáyé yìí ó wá dá sọ́rọ̀ ayé ni, ẹni tí ó gba ipò fádámà náà ló dé yìí. Naam, tí Sheikh Adam gan ti ń bẹ lára wọn, àwọn náà tún jù sára bàbá wa Mudirul Markaz nígbà bàbá náà múra tí ó lọ, bàbá náà jù sára rẹ̀. Ibi tẹ́ ẹ ti mà bẹ́ẹ̀ torí wípé ńgbà tí bàbá Mudiru kàwé tán, wọ́n jáde secondary school, wọ́n wá lè bá Sheikh Adam nígbà bàbá mo ti parí ìwé, bàbá ló ti parí tọ̀. Ní tí wọ́n ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé wọ́n ní wọ́n tẹ́sítì wọn, wọ́n bá wípé ìwé yẹn yé wọn dáadáa. Secondary school bàbá ká àwọn ọ̀ka university ìwé, secondary school university, secondary school ilé kéwú iná ni wọ́n kà. Àwọn tó bá sì jẹ́ professor tìwé, àwọn ó jòkólẹ̀, ibi ó bá gbé wọn rìn dé wọn máa tẹ̀lé wọn lọ. Àwọn tó jẹ́ professor ti kéwú, àwọn náà ó jòkólẹ̀, ibi ó bá gbé wọn rìn dé àwọn náà máa tẹ̀lé wọn lọ. Ọ̀kan nínú àwọn lecturer níléèwé kan nílọrin yàyín tá a fọkọ bolé ìwé náà láti rí, ó fẹ́ lecture àwọn ọmọ kíláàsì rẹ̀, ó wá lecture wọn pẹ̀lú ọ̀rọ̀ àwọn sàhábà, àwọn ìyapẹ̀ ẹnu tí ó ṣe láyé àwọn sàhábà ńgbà tá nàbì kú tán. Ó wá lecture wọn pẹ̀lú ẹ̀. Nígbà wá lecture wọn tán dáadáa, àwọn ọmọ skul gbádùn rẹ̀, inú wọn dùn pé ọ̀gá gbádùn yín lónìí. Ó wá pe ọ̀kan nínú àwọn ọmọléèwé wípé lágbájá, gbogbo tí mo fi kọ́ yín wèé lọ, tí mo fi kọ́ yín lónìí, first semester yìí tí mo fi kọ́ yín yìí, níbo lọ́mọ tí mo ti kà á, níbo ló mo ti rí tíra wo lọ́mọ tí mo kà á? Ọlọ́run ọmọ tíra tẹ ká. Ó ní kí ẹ jẹ́ pé òun rí tíra rẹ̀, òun ka tíra kan. Ó ní késẹ́ ti bàbá Mùdírù tí wọ́n ṣe, òun lòun wò, gbogbo ẹ̀ lòun wá gbé sérí, òun lòun dánlódù fẹ́yìn ọmọléèwé.
Allahu akbar kabira.
Tí ń jásí wípé eléyìí ibú lẹ́kṣọ́rà tó bá jàǹfààní Mùdírù tí ò lè sọ tí tó ń bínú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń kẹ́kọ̀ọ́ lára bàbá.
Sẹ́ni bí wọ́n ṣe ń pùsì wọn tí wọ́n dàbí wà tí wọ́n ń wàhálà wọn o, àwa kan wò kán wàhálà wọn ni wọ́n fẹ́ kí n ti ń bẹ lára bàbá ó tún máa jáde kí wọ́n máa kéwú kí wọ́n máa kọ́ ni. Nam Sheikh Adamu wa ní tó kù ní wípé wá jòkó tí ń tí mo jòkó tì, ìwé kọ́ mọ́rán ọ, ọ̀nà ìwé kọ́ mọ́ fẹ́ gbé ọgbà. Bàbá ní kó jòkó, bàbá Mùdírù jòkó ti bàbá, wọ́n bẹ̀rẹ̀ sí kéwú, wọ́n bẹ̀rẹ̀ sí kéwú, wọ́n bẹ̀rẹ̀ sí kéwú. Inú kíláàsì wọn fọ́ọ̀sì ni bàbá máa ń ṣe. Bí wọn bá ṣe fọ́ọ̀sì wọn ṣe sẹ́kọ̀ndì. Àwọn bàbá ní àwọn àti ustazu wa Abdulwahid Aribi, wọn làwọn àjọ gbà mára wọn lọ́wọ́. Báwọn bá ṣe fọ́ọ̀sì, àfàtọ̀ wọn ó ṣe sẹ́kọ̀ndì. Báwọn bá ṣe fọ́ọ̀sì, àwọn náà ó ṣe sẹ́kọ̀ndì. Báwọn tí gbà mára wọn lọ́wọ́ nù, tí gbogbo wọn tiẹ̀ wá mà wípé ẹni yọ padà wá yantí àwa náà fọkàn sí pé yọ yà ní dáadáa tó báyìí.
Alhamdulillah.
Èèyàn fi gbọ́dọ̀ fojú kéré ọmọ ẹni Ọlọ́run. A kì í fojú kéré ọmọ àwọn àgbàlagbà léyìí tó bá dúró dédé tí wọ́n bí dáa tó sì tó tún rẹ̀ bí, èèyàn gbọ́dọ̀ fojú kéré ẹ̀. Bàbá wa ká wọn wá kéwú tán gbà wọn jáde lé kéwú. Eléyìí ń lọ Saudi, eléyìí ń lọ Kuwaiti, eléyìí ń lọ Cairo, oníkálukú ń lọ, wọ́n jáde pé àwọn fẹ́ lè kẹ́kọ̀ọ́ sí i. Bàbá Mudiru náà wá ní tọ́ akérèmọkùnrin ńlá ẹ̀rọ èmi náà fẹ́ lọ ibi táwọn alágbájá lọ, èmi náà fẹ́ lè kọ́ ẹ̀kọ́ sí i lọ́hùn. Bàbá Sheikh Adamu wa pè wọ́n wọlé wípé ó fẹ́ lè kẹ́kọ̀ọ́ ńlẹ̀ Lárúbáwá níbẹ̀ ni, wá sọ fún mi tàbí ìta lọ fẹ́ jọ bíi títa ni, ọ̀fẹ́ kí tí ọ dà bíi ta ni. Bàbá bá dákẹ́. Sheikh Adamu ní ọ lọ́bì kan, ọ̀ya máa wá lọ sí Kánò. Kánò ní Sheikh Adamu ní wọ́n máa lọ lọ́dọ̀ Mọ́là Nasiru Kabara. Ọlọ́mọba wa kẹ́ Sheikh Nasiru Kabara. Sheikh Nasiru Kabara sì ní àgbákò ní bí mímà, àgbákò ní bí tẹ̀sùbà, àgbákò ní bí ìjẹni Ọlọ́run, àgbákò ní bí askar ojú ọ̀nà tasawuf sufi ní Kàdíríà ní Mọ́là Nasiru Kabara. Ibẹ̀ ni bàbá Mudiru wa lọ. Sheikh Adamu wa ní tọ́ ọba ti débẹ̀, súnmọ́ Mọ́là Nasiru, àwọn tíra kọ̀ọ̀kan wọn máa súnmọ́, wọn máa ké, torí ọ̀rẹ́ Sheikh Adamu ni. Bàbá náà sì kírẹ́dìtì Sheikh Adamu, Sheikh Adamu náà kírẹ́dìtì àwọn náà. Nígbà bàbá Mudiru wa débẹ̀, nígbà wọn dé Kánò lọ́dọ̀ Mọ́là Nasiru Kabara, ajiwa ọ̀kan lọ́mọ Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín pẹ̀lú tọ́pìkì tẹ́ ẹ fún mi yìí, inú mi dùn púpọ̀.
Àmín.
Ẹgbẹ́ ẹranfẹ́ ni wọ́n máa kún ni. Nígbà ọ̀yá bàbá Mudiru débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í kọ́ àwọn ìmọ̀ kọ̀ọ̀kan lọ́dọ̀ Mọ́là Nasiru Kabara. Bí bàbá ti ń kọ́ ìmọ̀ lọ́dọ̀ Mọ́là Nasiru Kabara, wọ́n sì ń kọ́ tàsọ́wúfù ńbẹ̀. Ọ̀dọ̀ wọn ni bàbá ti gba ọwọ́ Kàdíríyà. Kàdíríyà ni bàbá Mudirul Markaz.
Insha Allah.
Àmọ́ lọ́wọ́ ọ̀kadà pé àwọn òjòkó sáwí, kọ̀kadà pé wọ́n òjòkó súfí, torí tí wọ́n rán kò jẹ́ wọ́n ráyè rẹ̀. Wọ́n wá ń bẹ́ ń kà lọ́dọ̀ Mọ́là Nasiru Kabara. Nígbà tí Adama ti rí wípé ntí mo fẹ́ kọ́ lọ́hùn ó ṣe fún un, ó ti ṣe. Mo kàn fẹ́ kọ́ jáde ńlé, kóhun náà rìnrìn àjò lọ, kọ́ má jásí wípé ńgbà táwọn èèyàn ń lọ Káírò tán lọ gbogbo ẹ̀, bóyá òun náà jáde rí. Torí bàbá ọ̀ jáde kúrò lákàtà Sheikh Adamu rí fá láti gbà wọn ti bí wọn títí dìgbà náà tí wọ́n fi lọ sí Kánò, wọn ò travel rí. Lẹ́yìn kí wọ́n wà lọ́rin, kí wọ́n jọ wà lọ́rin, kí wọ́n sì padà sí kó padà ni. Wọ́n wá ṣe yóò tán, bàbá wa ní máa padà bọ̀ wálé. Wọ́n wá padà wálé. Mọ́là Nasiru náà tún ju tí òun náà ní tí ó fi ránṣẹ́ Adama lọ́wọ́. Ṣé ẹ máa yí pé kinní yẹn wọ́n ń pìpìà ọ̀la nu àbí ajé àkànlọ́mọ kí ni wọ́n ń ṣe ń ṣé Adama ń pìpìà ọ̀la? Ọlọ́run ó jẹ́ ọ́ dáa fún yín. Wọ́n ń dá àṣẹ jọ gẹ́gẹ́ bí bàbá Sheikh Adamu ti ṣe fún Sheikh Adamu náà. Ìgbà Sheikh Adamu ń bẹ ń kéke, ṣé Adamu ní bàbá àwọn a máa mú ọ̀dọ̀ àwọn lọ ọ̀dọ̀ ṣé Wàsíìrì bí ìdá, Wàsíìrì bí ìdá àfa àgbà ni. Ṣé Adamu ní bàbá àwọn mú àwọn lọ́bẹ̀, ọwọ́ mú wọn lọ́bẹ̀ yìí ké mo fẹ́ kẹ́ ẹ tọrọ àlùbáríkà fún màmí, mo fẹ́ kọ́ da àfa, kó dèèyàn ńlá, kó dùn mímà, kó dẹni ayé mà, kó dìlú mà ń ga, ẹ fà hàn àṣẹ yín tọrọ àlùbáríkà fún. Ṣé Wàsíìrì bí ìdá sì ń jẹun lọ́wọ́ ńjọ́ náà? Bàbá yẹn wá jẹun tán, gbọ́ jẹun tán, ó sinwọ́. Nígbà ó sinwọ́ oúnjẹ, ìjẹ́ kí wọ́n lè da omi nù, wọ́n ní kí ṣe Ádámà ọ̀nà wọn gbé omi. Bàbá tó bí wọn wá ń sọ fún wa wípé Ádámà, kí lọ fẹ́ lè ṣe? Ọlọ́run fẹ́ lè dànù, má dànù, ọ̀yá gbé omi ní mú.
Allahu Akbar.
Ó ní kó gbé omi ìsinwọ́ ṣé Wàsíìrì bí dá kí ṣe Ádámà ó gbé mu. Ó wá mú.
Waziri Bida wa ní à èsè tó ṣe báyìí. Ó ní à ó lómi ìsìnwọ́ yín, ọlọ́wọ́ tẹ́ ẹ sìn wọn, àlùbáríkà ọwọ́ ni mo fẹ́ kọ́ wà lára ẹ̀. Ọwọ́ òun ó kún ọwọ́ tí ń bẹ lára Sheikh Adam. Báwọn náà ti gbà á jọ fún bàbá nu. Ṣé Adama náà ni a bàbá mi ọba tèmi jẹ́, èmi náà ò ní bá tọmọ mi jẹ́, èmi náà jẹ bí bàbá mi ti lẹ́yìn tọ́lọ́run fi mí sẹ́yìn ẹ̀, èmi náà fẹ́ lẹ́yìn bí bàbá mi. Àwọn náà wọ́n mú bàbá Mudiru káàkiri ọ̀dọ̀ àwọn àfa wọn káàkiri bẹ̀. Ṣéwù Nasiru Kabara ó wá parí iṣẹ́ sí wọn la, bàbá wa ni wọ́n máa padà bọ̀ wá sí Nàìjíríà. Ó wá padà wá. Nígbà wọn padà dé Nàìjíríà, ó sì wù wọ́n láti pé káwọn lọ yunifásitì náà. Wọ́n wá tún lè bá bàbá. Bàbá ní ìtọ̀ bó wọn láwa ṣe pẹ̀lú yunifásitì yìí, èmi náà fẹ́ lọ yunifásitì. Bàbá ní Habibu, Ọlọ́run fèrèjì mi bí n ti ń dákọ́ wọn yìí. Bàbá ní Habibu, ó ní naam, ní sùúrù tó bá dọ̀la. Bàbá wa pé gbogbo wọn wá pé bàbá Mudiru wípé ntí mo fẹ́ ìyìn ní kó má lọ yunifásitì ọ lọ, àmọ́ kó o tó lọ, mo fẹ́ sẹ́ẹ̀tì ẹ̀sáàmù kan, mo fẹ́ kọ́ ọ lọ sẹ́ẹ̀tì ẹ̀sáàmù náà. Kí lẹ̀ ẹ̀sáàmù náà? Gbogbo àwọn ọmọ kéwú tí ń bẹ lọ́dọ̀ mi, àwọn tí mo kórora, tí wọ́n jẹ́ ọmọ kéwú tí mo fi wọ́n sáàyè kọ̀ọ̀kan níyà yín kí wọ́n máa dì í mú gẹ́gẹ́ bí ọmọ. Ipò tó yẹ kí n fi àwọn ọmọ mi sí, àwọn tí mo gbé síbẹ̀, máa lè bá wọn lọ́kọ̀ọ̀kan láwọn àáfàá tí ń bẹ nínú ọgbà yìí. Bọ́ bá ń lè bá wọn lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan, máa béèrè lọ́wọ́ kó wá wípé ṣé kí n jáde lọ, kí n wá máa lọ síwájú, àbí kí n sì jòkó yà yín náà kí n máa kọ́ ma. Bàbá ṣé Adamu sọ fún Mudiru pé kí wọ́n ṣe bẹ́ẹ̀. Bàbá Mudiru wá bẹ̀rẹ̀ sí gbéra lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Bàbá wa dọ́dọ̀ eléyìí, bẹ́lẹ̀ yìí bá sọ ntẹ́lẹ̀ yìí sọ, wọ́n kà máwọ́, ntítọ̀ ń sọ, wọ́n kà máwọ́, ntẹ́lẹ̀ yìí sọ, wọ́n kà máwọ́. Ẹni tó ní à ẹ má lọ bì kan o, ẹ jẹ́ àjọ wà ń yà yín náà ni kálùbáríkà bàbá ò lè ràn wá. Wọ́n bẹ̀ẹ̀ bẹ̀ẹ̀ nú àwọn àfa. Ẹni tó ní à ọ jáde ni, àwa tá à ń bẹ́ yà yín gan, àwa gan fèrè tì ní kò rọrùn fáwa náà. Ẹni tó sọ bẹ́ẹ̀, inú àwọn tó sọ bẹ́ẹ̀, inú ẹ̀ làwọn tí wọ́n yẹ lérí ibú nísìn, tí wọ́n ń ta, tí wọ́n nígbà náà gbogbo ntọ́lọ̀ ń ṣe fún Sheikh Adama yìí àwọn fẹ́ bàá jẹ́. Inú wọn ni òun sọ fún Mudiru wípé máa lọ, dákun máa lọ, kí ló jókòó tì yín àyín, kò sí nǹkan kan bí àwa gan à ń ferí tì í ni. Bàbá Mudiru wa gbọ́ gbogbo ẹ̀jọ́ àwọn tí wọ́n sì sọ dáadáa, gbogbo àwọn tẹ́ẹ̀rí tán ń bẹ pẹ̀lú bàbá Mudiru nísìn, àwọn tí wọ́n sọ dáadáa ń jọ́ náà wípé ẹ má lọ, ẹjẹ́ àjọ jòkó yà yín, àwọn náà ń bẹ pẹ̀lú wọn lónìí hùn. Naam, bàbá wa lè sọ fún Sheikh Adamu wípé ntí lágbájá wíre, ntí tàmàdó wíre, ntẹ́lẹ̀ yìí wíre. Bàbá ní ntí mo fi ní ọmọ lọ bìkan náà nu. Bọ́ ọba yìí lọ tọ́ jáde lọ Cairo àbọ̀ lọ Saudi lọ lè kéwú, bí wọn ọba sí ọmọ òun, bí wọn ọba sí ọmọ òun kọ́ ọmọ dé ma, àbí kò sì dé kọ́ ọmọ ba nǹkan kan lẹ̀ ma, wọ́n ba gbogbo ẹ̀ jẹ́. Bàbá sọ fún Mudiru lẹ́yìn, wọ́n sọ bẹ́ẹ̀ fún wa pé ntí mo fi ní ọmọ lọ bìkan nu, wàá jòkó tì mí jájọ máa bẹ́yà yín. Àmọ́ kò sẹ́nìkan bẹ́ẹ̀ ńjọ́ náà láàrin bàbá àtọmọ nìyẹn wà. Bí wọ́n ti wá ń bá a bọ̀ pẹ̀lú Sheikh Adamu nù, wọ́n wá ń bẹ lábẹ́ bàbá wọn fa. Ó fi di wípé bàbá náà múra tí wọ́n sì wọ́ ọsẹ́. Ọ̀kan ni bàbá ń sọ ń jò ní wípé ńgbà bàbá ṣe tíra, ìgbà tí wọ́n ṣe idu arba'in tí wọ́n ṣe, wọ́n ní gbogbo àwọn àfa ọkọ̀ nǹkan, kónkálukú ọkọ̀ nǹkan, wọ́n ti sọ fún wọn. Wọ́n wá ní kí bàbá Mudiru, bàbá Mudiru náà ní àwọn náà wà nínú àwọn tí wọ́n kọ̀ wọ́n yàn wọn. Ṣé Adamu yọ wọn kú mbẹ́ pé ìwọ kú mbẹ́, torí bàbá máa lé wọn lójú àwọn èèyàn, àmọ́ kì í lé wọn lójú ara ẹ̀. Òun ló bí bàbá nújọ́ kan tí ṣé Adamu bá lé Mudiru, àwọn kan tí wọ́n alásìgbọ́nú ọmọ akéwú tọ́kàn wọn ọ̀dà, àwọn á rò pé báyà bàbá rẹ̀ ò fẹ́ràn rẹ̀ ni. Wọ́n wà ní bàbá ò fẹ́ràn rẹ̀, tí ìbá sàlùbáríkà tèmi tí ì má èmi ni má bá bẹ bàbá. Ìjọ kan tí bàbá Sheikh Adamu wa ń bá bàbá Mudiru wí lójú gbogbo wọn, lẹni tá a wí lòun náà bá lọ́ba fẹ́ máa ọfẹ́ máa pílàsì bàbá ní Sheikh Adamu wa ní èsì ọ́ bí n bá ń bá wọn wí, ẹ̀yin ó sì máa bá wọn bẹ̀bẹ̀ ni, ẹ̀yin náà tún máa bá wọn wí má. Ṣe mọ̀ pé ìfẹ́nu tí bàbá ń fi pamọ́ fún ọmọ rẹ̀ tí ó fẹ́ kí ẹni ẹlẹ́ni ó ba iṣẹ́ rẹ̀ ọ̀la jẹ́, kí wọ́n má ba iṣẹ́ mi ọ̀la jẹ́, ni ò jẹ́ kí Sheikh Adamu ó fi ìfẹ́ Mudiru sójú nígbà tí wọ́n ń bẹ láyé. So bàbá yìí wá, bàbá Mudiru, wọ́n wá ń bẹ lábẹ́ Sheikh Adam. Nígbà wọn wá fẹ́ ṣe idu arba'in, wọ́n wá ní kálukú ọkọ̀ nǹkan, ogun wọn kọ́, òun kálukú tí wọ́n ń ka tiẹ̀, wọ́n wá ránṣẹ́ sí bàbá wípé lọ́lẹ̀ bá Habibu náà, oníkóhun náà ọkọ̀ nǹkan kan kọ́sáré wá kà níyà yìí. Lẹ́ẹ̀kan náà bí wọ́n ti sọ Ni bàbá wa ń dààmú wípé à ń tá àpalẹ̀ mọ́ tẹ́lẹ̀ bó la ti ṣe. Bàbá máa ń mà pọ́ ọmọ rẹ̀ lójijì. Ọfẹ́ máa bọ́yá ó ti tó ta, só ti máa ta, só ti máa tọ̀, só ti máa ṣe, só ti máa wí, só ti dàbí mi, sọ́jọ́ mi díẹ̀, ṣé yóò sì padà jọ mí dáadáa lọ́la. Bàbá wa ṣe bẹ́ẹ̀, bàbá mùdírù wa jáde, bàbá wa kàntí Ọlọ́run ní kí wọ́n rí gbé kalẹ̀, wọ́n wá kà á, ọwọ́ àdùn mọ́ Sheikh Adam. Sheikh Adam tó jẹ́ pé bẹ́ẹ̀ yẹn bá ka nǹkan ó ní lọ wájú wọn àfikún mú ọ. Bàbá wa ná mímà náà lójú Sheikh Adam. Nígbà wọn kà á tán, bàbá wa Sheikh Adam wa pe ọ̀kan nínú àwọn àfa, bàbá wa Àṣekù Yunus àbí nǹkan ní gama. Bàbá wa pè wọ́n pé Yunus àbáǹgbàgì mo fẹ́ fún sáré. Bàbá yìí wá gbàgé tẹ̀lé bàbá wọn wá bọ́ sí ibì kan, ọwọ́ ní ìyìn fún sáré, mo wá dúpẹ́ fọlọ́run ni. Ntí àbíbù kà lójú agbo òun bó lórí nǹkan náà sí abá ní ọkọjà bẹ́ẹ̀ kọ́dà tó bá sọ fún yàn kalẹ̀ tẹ́lẹ̀ kò gbọ́dọ̀ palẹ̀ mọ́ tó bá ní. Bàbá wa ṣe àdámọ̀ náà, èmi náà rí mo rí pórí kà dáadáa, àmọ́ mo wá dúpẹ́ fọlọ́run ni wípé mo yí ọmọ ọlọ́mọ, ayé ọmọ ọlọ́mọ dá látọwọ́ mi. Ẹni tí ìmọ̀ràn rẹ̀ ní tí ìmẹ́ni ó bí wọn, àtẹ̀yí tó fò wá láti kú tọ́nu, àtẹ̀yí tó fò wá nílùú màjákú, àtẹni tí ò lẹ́bi tí ò lára, mo sọ wọ́n dà fà, mo jẹ́ kẹ́nu wọn dá, mo tún ẹnu wọn fọ̀, mo sì wẹ̀ wọ́n pẹ̀lú kankan, mo jù wọ́n sínú odò mímọ́. Ìyìn wá fi ìyìn wá ń gbé gbogbo wọn jáde kún wọn máa dára lójú mi, ìjọba mi ọ dára. Àmọ́ lónìí mo wá fẹ́ kọ́ ọmọ tèmi náà ọ dára lójú ayé kún ó lè rí kọ́lọ́ ń ṣe dáadáa fẹ́mi náà. Bàbá Mudiru ní Sheikh Ádámà pè jáde káyé ó lè rí wípé oore tọ́lọ̀ ń ṣe fáwọn rèé.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ nìkan bá kàn fẹnu janú kì í tí ń wí nǹkan láwọn èdè tí ò jọra wọn, ohun tí èso ohun sí Ádámà. Wọ́n máa lo ohun kan tí èso ohun kan tí èso ohun Sheikh Ádámù. Kí wọ́n ń wí kàtàkàtà wípé bàbá fẹ́ràn rẹ̀, òkúrọ́ ni bọ̀dá àwọn bọ̀dá rẹ̀ olùkúrọ́, àbí wọ́n lọ ya olójú kòkòrò ọ̀kanjú à.
Bàbá ṣe bàbá yín jẹ́.
Ọ bàṣẹ bàbá rẹ̀ jẹ́, ń padà bọ̀ wá bẹ̀ ni. Bàbá Mudiru Sheikh Ádámù dúpẹ́, ó fi wọ́n dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní ákìrù lásà léyìí tí wọ́n ṣe gbẹ̀yìn tí wọ́n ṣe míì má. Sẹ́mi àpá àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run fún wọn ní kulubul awliya ilaha uyunu, àbí tàrà ma la yarahul mubsiruna. Àwọn tí wọ́n láwọn ń wòran tí wọ́n ò rí, àwọn ẹni Ọlọ́run wọn máa rí. Sheikh Ádámù ti rí wípé lá àrálẹ̀ àjálà ilá kọ́díkì tàràbà, mo rí pé ọjọ́ mi ti súnmọ́, ọmọ mi tí ó wàá dó ń bẹ̀ jẹ́ ó ta lójú mi kí n rí ọta bẹ́ẹ̀. Bàbá wa ṣe tíra ibi tẹ́ ti mà wípé Mọ̀lánà ẹni.
Ẹ̀dá tọ́ mi ìṣẹ́jú 5, ìṣẹ́jú 2, ẹ̀dá tọ́ mi.
Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Rajulun kahalifun.
Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀, ajé ọ̀kan lọ́mọ. Nǹkan kan ò ní sẹ̀mí yín.
Àmín.
Naam, bàbá wa Mudirul Markaz Sheikh Adamu wa múra wọn lọ. Bàbá wa ṣe tíra, Sheikh Adamu ṣe tíra, wọn sọ̀tàn lọ́rin. Nígbà wọn sọ ìtàn lọ́rin, èyí wọn máa ṣe déédéé bóyá ká ní yóò máa ṣe déédéé 30 ọdún báyìí. Lẹ́mọ̀ pé gbogbo nǹkan Sheikh Adamu 30 ọdún ni wọ́n bù. Níjọ́ wọ́n bu 30 ọdún fún ìdí àgbọn àti Babátúndé àti Buhari tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wípé lẹ́yìn 30 ọdún jọ́ta gbọ́n gbàjọba lọ́wọ́ wọn. Bàbá lẹ́yìn méjèèjì ẹnìkan nínú yóò padà síbẹ̀ lẹ́yìn 30 ọdún, kó sì yẹ, ó sì rí bẹ́ẹ̀. So mo rò wípé lẹ́yìn náà ń tó bí 30 ọdún báyìí, yóò máa jẹ́ bóyá bíi 1991 tí bàbá wa lè kú 92. Bàbá wa Sheikh Adamu wa ṣe tíra, wọ́n sọ̀tàn lọ́rin. Nígbà bàbá wa ṣe, bàbá wa darí dé, wọ́n kí àwọn èèyàn kú lé pé ń ta bábọ̀ látàjòrè.
Òǹkálukú wá jòkó lé àwọn àfa pọ̀ ńbẹ, mùdírù náà wà ńbẹ. Bàbá wa ní tíra tá a ṣe ni a ṣe tíra yìí, a ṣe tọ̀hún, a ṣe yìí. Bàbá wa ní Habibu, Ọlọ́run fèrè jì mí bí n ti ń dákọ̀ bàbá. Bàbá ní Habib ọ̀yàǹde, wọ́n wá síbi tí ó kọ bàbá wa mùdírù wà ńbẹ. Ṣé ká Ádámà ti mọ̀ pé ni tí ó jòkó láàyè òun tóun bá lọ tánu ló fi palẹ̀mọ́ rẹ̀, ó palẹ̀mọ́ nǹkan ẹni. Wàláhì súnmọ́ bí láàyè lẹ́dí ibi tí a ti máa pọ́ palẹ̀mọ́ rẹ̀, ẹnìkan ò ní fẹ́rí sọ mùdírù kọ́rọ̀ rẹ̀ ọmọ dàrú. Bó ti léwu kó ń tọ̀ wọn ga tó, bọ́ bá fẹ́rí sọ yọ wálẹ̀. Bó ti léwu kẹ́ni yẹn ga tó, torí Ádámà gan ní fẹ́rí sọ ni. Ṣé Ádámà sì kọjá ẹni tí yẹn ń fẹ́rí sọ? Hayyan wa mayitan wa mayitan, kọ́ bíbẹ láyé rẹ̀ kò sí fẹ́rí sọ, àìsí láyé rẹ̀ kò sí fẹ́rí sọ. Bàbá wa Sheikh Ádámà wa kọ́ lẹ̀, wọ́n wá kọ́ àwọn mẹ́ta ní bàbá wa Sheikh Ádámà ní àwọn tí mo ní àmánà sí, tí mo lè gbé nǹkan tí mo ní fọkànbalẹ̀ sí tí n bá lọ tán, àwọn mẹ́ta ni. Èmi náà wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ọ̀kan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lèmi náà kéwú ń bẹ̀.
Alhamdulillah.
Òun ni ò jẹ́ ọmọ tó bá kéwú lọ́dọ̀ Ṣéwù Yàyà lókè Agodi, bàbá wa lóhùn wọn máa ta komarkasi àbáyé mùdírù a ṣé Yàyà ọmọ sẹ́pẹ̀lẹ́ ń bí ọba wà lọ́hùn. Àwa dúpẹ́ pé gbogbo ọmọ tí Ṣéwù Yàyà bí pátá, gbogbo wọn fi ẹ̀mí wọn àti gbogbo ntọ́lọ̀ fún wọn, wọ́n fi ń sin bàbá wa mùdírù bí bàbá wọn náà ti sin bàbá wa Sheikh Adamu lánàá.
Alhamdulillah.
Gbogbo àwọn tá a sì kéwú ń bẹ̀ mọ́kífù tiwa, ibi táwa náà wà nù, ibi táwọn àfa wa wà, ibẹ̀ làwa náà wà. Bàbá wa kọ àkọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ dákọ̀, ẹ máa wo ìfẹ́ láàrin bàbá àtọ́mọ́ Sheikh Yahya, bàbá wa Alabi Makana Dame Duka àti bàbá wa Mudiru. Bàbá wa ní ẹni tó bá fẹ́ tún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé gbọ́ tí nǹkan kan ó bá yé, àbí wà nǹkan kan tó rú lójú ń bi tíra yìí, àbọ̀ fẹ́ gbọ́ àwọn àlàyé kan nípa tíra tí mo ṣe yìí, kó lọ ọ̀kan nú àwọn àyè mẹ́ta tí mo fẹ́ dákọ̀ yìí, kó sì lè béèyàn mẹ́ta tí ń bẹ ńbẹ̀. Alákọ̀ọ́kọ́, kó wá sí markasi. Tí a máa pé èèyàn pọ̀ markasi, àwọn àfáà sì pọ̀ ńbẹ̀. Bàbá wa ní kó wá markasi o, inda Habibillah Adamu Abdullahi Ilori, kó wá bá Habibu ńbẹ̀. Sáwọn tó ju Habibu lọ wọn ò sí ń jọ náà, àwọn tó ju wọn lọ ńbẹ̀ ńbẹ̀ ń jọ náà, àwọn àfáà tí wọ́n ságbà wọn lọ́jọ́ eré tí wọ́n tún ju wọn lọ ní ìjà àfáà wípé àfáà mi ni wọ́n, tí bàbá Mudiru náà tó máa pè wọ́n láàfáà wọn. Bàbá yìí wá ní ẹ máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ mi. Èyí ṣe tó fi ní ọmọ bọ̀ wá bẹ́ẹ̀ nígbà tó mọ̀ wípé màáfàṣù ẹlẹ́mì rẹ̀ ni, ibi tó tọ́jú màá rẹ̀ pamọ́ sí ni, mímà tí ń bẹ lára Sheikh Ádámà kò gbé e lọ. Wèrè lẹ́ni ọba ní Sheikh Ádámà gbé mímà lọ, ó gbé mímà lọ ń bo èyí tí bàbá yìí ń túlẹ̀ ńkọ́. Ṣé ẹ rò wípé ìmọ̀ tí Mùdírù ń túlẹ̀ yìí, ṣé ẹ rò pé màá ti wọn ni? Àwọn kí wọ́n ní ìmọ̀ yìí Sheikh Ádámù lónìí, Sheikh Ádámù ló ní ìmọ̀ tí bàbá ń lò yìí. Èmi sọ bímílì ìlfàm wípé ìmọ̀ tí bàbá wa Mùdírù ń lò lóòrùn tòní, àwọn kí wọ́n ní mímọ̀ náà. Mo sì mọ̀ pé bàbá Mùdírù náà ò ní já mi wípé a kí wọ́n láwọn làwọn ní bàbá ò ní já mi, àwọn kí wọ́n ní Sheikh Ádámà ló ní, ó sì tọ́jú ẹ̀ pamọ́ sí wọn lọ́wọ́ ni, àmánà ni. Gbogbo tí bàbá Mùdírù ń wí pátá, gbogbo ẹ̀ ló ti wà nínú àkọọ́lẹ̀ Sheikh Ádámà. Sheikh Ádámà tẹ̀fùsírì ẹ̀ jáde fáyé ni. Sheikh Ádámà tẹ̀fùsírì ẹ̀ jáde fáyé ni. Bàbá ní ẹ wá sí markasi, ẹ lọ sọ́dọ̀ Habibullah, ntí ọba yẹ yín pa ọ̀rọ̀ tán lọ ni ẹ lè gbọ́. Ẹ lọ sí òkè Agodi nílọrin ní Pàkátà ní markaz Talimul Arabi Tagodi inda Yahya Murtada. Ẹ sì lọ sí ọ̀dọ̀ Dami Duka Alabi Makana, àwọn mẹ́ta tí bàbá dákọ̀nù. Kí ni a fẹ́ lò ń bẹ̀ ni wípé bàbá yìí jẹ́ kó yé àwọn èèyàn wípé tí ń bá lọ tán o, ẹni tí mo gbé nǹkan mi sí lọ́dọ̀ rèé. Ìgbà tí wọ́n lọ tán, ogun ó ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun ló ṣẹlẹ̀, àwọn tahdiyat iná ló ṣẹlẹ̀ ńgbà Sheikh Ádámù lọ tán, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wípé bàbá tọ́jú nǹkan pamọ́ síbẹ̀. Ẹlòmíín ní Sheikh Ádámù ṣe jàǹbá fáwọn, jàǹbá wo ló ṣe fún mi? Àṣẹ Àbíbù ó ní mà tó báyìí bàbá yọ̀ wá jí àmà, torí bàbá èjé kún wọ́n sọ̀rọ̀. Tó bá fẹ́ sọ̀rọ̀ bàbá ní dákẹ́. Báwọn àfa bá ń sọ̀rọ̀ mímà táwọn náà bá fẹ́ dájọ́ kẹ́nu kí ni wọ́n mọ̀? Wọ́n bá ń dákọ̀ àfa wà nù wọn ni. Àníjọ́ tí wọ́n ń lọ Kútọ́nù, Sheikh Ádámù ń lọ Kútọ́nù, ọkọ̀ àwọn ọdún kí gbogbo àfa àlekè wọ́ tẹ̀ láwọn, wọ́n ń lọ ṣe wáàsí lọ́hùn. Àwọn àfa àlekè gbogbo wọn kó sínú mọ́tò, wọn gba mọ́tò ọ̀pọ̀, wọn wá tẹ̀lé wọn. Bàbá Mùdírù náà wà ń bẹ láàrin àwọn àfa tó láwọn náà ń títì nínú ọgbà, àfa àánú leke, àfa ọgbà làwọn náà. Bàbá wa bẹ nínú wọn, wọn á fẹ́ wọ Kútọ́nù tán, wọn wá yálé epo, wọn wá lẹ́ni tí ọba fún sáré òǹkálùkù ó sọ̀kalẹ̀. Bàbá Mùdírù náà wá sọ̀kalẹ̀ pẹ̀lú wọn. Níṣẹ́ Ádámù wá wẹ̀yàn wá rí wọn ní a Habibu, Ìwọ tẹ̀lé wa ni. Ó ní èyí ṣe tó tẹ̀lé wa. Ẹnìkan bá ní ẹ̀yin náà lẹ́rọ àwọn àfáànú ọgbà. A bí bá ń dákọ̀ àwọn àfáànú ọgbà, ṣé àfáànú ọgbà wa bíi tiẹ̀ wá ni mo wá wí ni? Inú ẹlòmíín dùn jọ́nà yìí pé ah, bàbá yóò fẹ́ràn rẹ̀, bàbá ò fẹ́ràn rẹ̀. Ní ọ̀kan nínú àwọn ẹni ọ̀ya wèrè ń sìn tí ò wọlé má yìí, tí ò rí léwọ̀ yìí, kẹ́tẹ́kẹ́tẹ́ tá a máa ròyìn ẹ̀, bàbá tó ti dàgbà tí ọ̀dánú tá à ń wí. Bàbá yìí ẹ asfala sáfìlì náà, bàbá òun wá nígbà náà wípé ah, mùdírù ṣe afa Habibu, bàbá ò fẹ́ràn rẹ̀, èmi nìyí máa gbọ́ ọ́lẹ̀ lọ́wọ́ bàbá. Ọ̀ ń sọ bẹ́ẹ̀, ń sọ bẹ́ẹ̀ fún mùdírù. Ṣé kàádámọ̀ ọ̀ ta sí wọn létí. Bàbá wa ní bàbá wa fẹ́ wọ́n fẹ́ sí nǹkan. Ó wá di lálẹ́ tó ń kálukú wọn ti sùn lóòtẹ́ẹ̀lì tí wọ́n wà, gbogbo ń kálukú wọ́n ti mú yàrá tí wọ́n mú. Gbogbo àáfàá tó tẹ̀lé Sheikh Ádámù ló sùn, mùdírù nìkan ni ó sùn. Àwọn ni wọ́n ń ṣàdúà, wọ́n bọ́ sí bankoli, wọ́n wá ń ṣàdúà. Nígbà Sheikh Ádámù wá lóru, bàbá wa ń tan tọ́ọ̀sì wo yàrá kọ̀ọ̀kan. Bàbá wa dé yàrá yìí tẹ́lẹ̀ yìí bá lajú wọn ni ẹ ti sùn, ṣé gbogbo yín pé? Gbogbo yín pé tí Sheikh Ádámù ń tan tọ́ọ̀sì kí ọmọ rẹ̀ ní ń wá ń wá nǹkan rẹ̀ kí ni ìgbóngbòn tèmi wà, ìgbóngbòn tèmi náà wà, ṣé kò sí yọnu, ṣé gbogbo yín pé? Kọ̀ wá rí ìwọ òórùn kí ló kọ tiẹ̀, wọn wá rí mùdírù ńbẹ, wọn ò sì béèrè wípé àbíbù ńkọ́, bàbá ò béèrè. Bàbá wa lọ bankoli, ńgbà wọn dé bankoli, wọn wá bá mùdírù tí ń ṣe àdúà lọ́wọ́. Ńgbà wọn bá mùdírù tá ń ṣàdúà lọ́wọ́, èyí tí ṣe Ádámù ó fi sọ wípé èyí ṣe tí wọ́n tẹ̀lé wa wá, ṣe mà pé wọ́n sọ lójú ayé wípé ta ni ó tẹ̀lé wa? Bàbá wa wíbẹ̀ ńgbà tó kùn wọn àtọmọ rẹ̀ nìkan. Bàbá wa ní tọ̀, èwo ló ń ṣe? Wọ́n ní àwọn ń ṣàdúà ni. Wọ́n ní tọ̀, ẹ fi tiwa náà kún o. Ní tí bàbá wí fọ́mọ rẹ̀ nu. Bàbá ní ẹ èyí tó ń ṣe òun mọ́sá bèmí náà ń bẹ́ òfin tèmi náà kún. Bàbá wa kú òun bẹ̀ padà. Èyí ò túmọ̀ wípé bàbá yẹn ó fẹ́ràn ọmọ ẹ̀ púpọ̀, àmọ́ ó fi pamọ́ ntì torí ọjọ́ òní, torí wípé wọ́n lè rìn èèfọn kí ọmọ rẹ̀ ó fọn. Àwọn yẹn wá ba òwe náà jẹ́, wọ́n ní fèrè, wọ́n ní fèrè, wọ́n ní fèrè ọ̀kárí ni. A fèrè ọ̀kárí kọ́, erin ní fèrè tọ́pọ̀, fèrè kárí, fèrè pọ̀. Kò fẹ́ kí àwọn èèyàn bá tọmọ rẹ̀ jẹ́, tọmọ rẹ̀ náà bá ń fọn ni. Tọ́ra àwọn èèyàn ò nífẹ̀ẹ́ irin tí ń bá ń fọn. Àyíwá nífẹ̀ẹ́ rẹ̀ tán bá rọ́mọ rẹ̀ náà tí ń fọn wà ní tọ̀ ajẹ́ pé tọ́ bá lọ tán ìwọ ọlọ́mọ fọn lẹ́yìn rẹ̀, wọ́n wá búlọ́ọ̀kù ọ̀nà rẹ̀. Ìgbé bàbá Mùdírù pamọ́ tí ṣé Ádámù gbé wọn pamọ́ torí òní ni kí wọ́n má bàa búlọ́ọ̀kù ẹ̀, torí gbogbo wọn ò mọ̀ wípé wọ́n parí nǹkan sára rẹ̀, kò jẹ́ wọn ó rí búlọ́ọ̀kù ńgbà náà. Nígbà wọn ò ti wá rí búlọ́ọ̀kù lójú ayé Sheikh Ádámà tí bàbá sì ń lọ tó ti gbé gbogbo nǹkan sí i la, ọwọ́ akẹni tí ó búlọ́ọ̀kù nẹ́tíwọ̀kì bàbá Mùdírù, kò sóńtọ̀ ohun tó tó búlọ́ọ̀kù rẹ̀. Ájìwọ̀ ọ̀kan lọ́mọ nǹkan kan wá ń bẹ tọ́jọ́ mi lójú. Ntọ́jọ́ mi lójú ni wípé ẹ dákun torí Ọlọ́run, àwọn àfáà pọ̀ ńlẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì bímọ. Gbogbo àwọn sálàfì yìí tí wọ́n ń pariwo wèrè kí, láwọn wèrè tí wọ́n ń kíbò sí kí yìí, gbogbo wọn pátá ọmọ àfáà ń bẹ nínú wọn tó yẹ kí bàbá rẹ̀ àfáà ni, súfì ni bàbá ẹ̀. Ẹlòmíì ń bẹ nínú wọn tó yẹ kó ń jálàbí ń bàbá rẹ̀, ẹlòmíì ń bẹ ń sáwì ń bàbá rẹ̀. Gbogbo wọn yìí náà ni wọ́n dìde lára àfáà, ọ̀pọ̀lọpọ̀ wọn láwọn tí Sheikh Ádámù kọ́ńkéwú àtàwọn míì tó kéwú bòmíì náà tọ́já sí wípé àwọn àgbàlagbà ni wọn ò fẹ́ kí ààyè tiwọn náà parẹ́ ni wọ́n fi pe àwọn ọmọ wọn pé ẹ wá ké. Náà kíní tí wọ́n ń jọ mí lójú ni wípé èéṣe sí gbogbo àwọn sálàfí wọn ò rí, ṣé òǹkálùkù ò ní àga ńlé wọn, sáwọn bàbá wọn ò ní àga tí wọ́n lè tẹ̀ tí wọ́n fi dìde ni? Ájì ọ̀kan lọmọ ẹ máa bá ń béèrè lọ́wọ́ wọn wípé ibo la ga tí bàbá wọn wà, àwọn àga tí bàbá wọn, ṣé bàbá wọn ò ní àga kọfàgà kalẹ̀ fún wọn táwọn ò fi mókè ni? Ó ṣe wá já sí wípé àga Sheikh Ádámà ló ń kálukú wọn fẹ́ gùn wípé bàbá ti mẹ́nu lé mùdírù báyìí, ayé ó sì mà pa wà náà ń bẹ.
Ṣé Abdulwasi?
Naam.
Ẹ dákun, ìbéèrè tẹ wá béèrè yẹn.
Naam.
Èmi náà tún wá fẹ́ béèrè kan lọ́wọ́ tiyín náà.
Ee.
Ẹ̀yin adáyébá yín ni.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀bá yín lójú ọ̀nà mímọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀tàn tí ẹ̀dẹ̀ tẹnubọ̀ yìí tí ò bá ní ọwọ́ onílé àjọjì ò gbọ́dọ̀ mọ sàárè afọ́jú.
Bẹ́ẹ̀ni.
Èmi wá fẹ́ béèrè kan tí ò yé èmi.
Tọ́.
Tí mo lè fẹ́ kí gbogbo àwọn alùfìtì náà kí wọ́n dáhùn.
Bẹ́ẹ̀ni.
Ihun tó máa fi gbà pé iṣẹ́ Ọlọ́run ni Sheikh Habibu lára Sheikh Ádámọ̀ ni wípé gbogbo àwọn tí wọ́n bá Sheikh Ádámọ̀ lò gbàǹgbà náà gbà Sheikh Ádámọ̀ wà láyé.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé Gbogbo àwọn àdúwò láì àwọn ọ̀tá Ọlọ́run yìí náà
Bẹ́ẹ̀ni.
wọ́n wà láyé ṣe kàá àwọn náà jẹ́ kéwú tẹ́gbà fáàlà àwọn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, èmi fẹ́ béèrè ni wípé gbogbo àwọn bàbá yẹn nígbà yẹn lọ́hùn nílẹ̀ Yorùbá, kí ló dé tí a gbórúkọ àwọn ọmọ wọn mọ́?
Ọlọ́run jọ dáa fún yín.
Tó fi já sí pé dèédé àwọn tí wọ́n gbà fún Sheikh Ádámà lọ́lọ́run yẹ àwọn ọmọ tiwọn, làwọn ọmọ tiwọn náà tún wá yọ ọmọ àlè lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run Ọlọ́run jọ mọ gbọ́ yé.
Bí àlàyé òye yín. Example, ẹ wo Ìmúràn Ẹlẹ́yà. Ìmúràn Ẹlẹ́yà ṣe pé lára ọmọ kéwù Sheikh Ádámà ni bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni, iná lòun.
Àlùbáríkà Sheikh Ádámà ló rán ẹ́.
Ara ọmọ kéwù ṣé Ádámà lòun, bàbá rẹ̀ sọmọ kéwù.
Sheikh Ìmúràn Ẹlẹ́yà.
Ee, bẹ́ẹ̀ni.
So that àlùbáríkà ó túmọ̀ sí pé Sheikh Ìmúràn àti Sheikh Daud nàtíjà bàbá wọn làwọn jẹ́. Àwọn tó jẹ́ sálàfí ń gbàyè Sheikh Ádámọ̀, ẹ bá mi ẹjọ́ ṣáà lè dárúkọ àwọn ọmọ wọn tí wọ́n exist.
Ó yé mi. Ọlọ́run jọ dáa fún yín. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ájíwá Emir Adébárí Ọ̀kanlọ́mọ. Gbogbo àwọn sálàfí ìgbà tẹ́ wí yìí, àkọ́kọ́ ń bẹ̀ ni wípé gbogbo wọn lójú ayé Sheikh Ádámù wọn ò lè ta wúyẹ́, abẹ́ ni gbogbo wọn wà, torí wípé mímọ̀ wọn kọ̀nalẹ̀ kò tó nǹkan kan. Ṣe é rí Sheikh Adam àti bàbá wa Sheikh Kamal, àwọn méjèèjì yìí, wọ́n máa ṣe nǹkan fúnlẹ̀ Yorùbá púpọ̀ o. Wọ́n mú ìmọ̀, wọ́n sọ mímọ̀ di ẹ̀kọ́, wọ́n sọ di sàárà fáwọn èèyàn, fún gbogbo àwọn ọmọ àfà. Àwọn ọmọ wọn yìí, wọ́n bá tún wá jáde tán, wọ́n tún wá rán wọn lọlẹ̀ Lárúbáwá pé ẹ tún lọ bẹ̀ káyè bàbá yẹn má bàa bàjẹ́. Àmọ́ ńgbà tọ́já sí wípé bóyá ó ní nǹkan kan nípamọ́, àyídà kọjá pé lára àwọn àyà tó bí wọn fáwọn bàbá wọn, bàbá ẹlòmíì dánú wọn, ìyá rẹ̀ ní ọ̀dà. Gẹ́gẹ́ bí mo ti sọ ń jò ní wípé bàbá wa Sheikh Daoud àfáà ni wọn, ẹni Ọlọ́run ni wọn, ẹni tí bàbá wọn gbé kalẹ̀ ni wọ́n ń tọ̀. Ń já sí wípé ìyá tó bí wọn ọ̀dà. So ẹni tí ìyá tí ọba dá a máa rápẹ́ lára tiẹ̀ náà wípé ah, ìyá tẹ́lẹ̀ yìí ni ọ̀, ìyá tẹ́lẹ̀ yìí ni ọ̀dà. Ìyá tó bí Sheikh Daoud, ah, ìyá dáadáa ni wọn. Ìyá tó sì bí wọn, ìyá rẹ̀ ni. Ọlọ́run bá wa bùkún kẹ́ ìyá wa náà, kó sì bùkún bàbá wọn da, ìyá wọn da. Àmọ́ pọ̀lọpọ̀ àwọn míì ń bẹ tọ́já sí wípé àwọn ìyá wọn ni wọ́n tara bàbá wọn ṣe eré ibú tọ́lọ́run fi ní èyí sì yọ ọmọ kọ́ ọmọ lára rẹ̀ tí ọmọ báyé jẹ́. Àwọn tọ́jẹ́ sáláfì ìgbà náà ò lè lẹ́yìn Ájìwá Adébáre, sáláfì kan ò lẹ́yìn rí, tọ́lá àwọn tán gbà lọ́dọ̀ wọn náà lẹ́yìn. Ibnu Taymiyyah ò lẹ́yìn. Ẹ bá wa sọ kí wọ́n sọ ẹ̀yìn Ibnu Taymiyyah fún wa. Ibnu Taymiyyah ò lẹ́yìn. Naam, Ájìwá Ọ̀kẹ́ lọ́mọ, mo fẹ́ yán ọ̀rọ̀ kan, ẹ dákun, ẹ ní sùúrù nítorí Ọlọ́run, mo fẹ́ sáré yán ọ̀rọ̀ kan. Ṣé ẹ rí kéèyàn sọ wípé Sheikh Adam òun àti Ibnu Taymiyyah wọ́n jọ lẹ̀ pọ̀, àbí kéèyàn ní Sheikh Adam ọgbà ọ̀dọ́ Ibnu Taymiyyah, àbọ̀fẹ́ràn rẹ̀, ọtọmọ́sí àbí rẹ̀, kọ́dà ọgbà aláàfáà, ẹni ọba wí bẹ́ẹ̀, ẹ látàyè ṣe sọ fún un wípé eré oúnjẹ òun dàrú, ẹnu rẹ̀ ya, kò mọ Sheikh Adam. Bó ti lè wù kíru ẹni bẹ́ẹ̀ ó súnmọ́ Sheikh Adam tó, bọ́bá jọ́mọ kéwú, bó ti lè wù ó súnmọ́ tó, bọ́bá jásọ ara, tọ́ba dúró lérí pé Sheikh Adam mọ́ kí fún Ibn Taymiyyah lọ́wọ́ á, kò jọra wọn, torí pé Sheikh Adam ọmọ Ìlọrin ni, àáfàá Alimi sì làáfàá gbà fún Sheikh Adam, bí ti ń jẹ́ àáfàá gbà fún gbogbo Ìlọrin. Àáfàá Alimi èsì ṣe ọmọ akéwù Ibn Taymiyyah, àáfàá Alimi èsì Wàhábíyà, kìí ṣe Tèmíyà. Èèyàn bá wà ní Ibn Taymiyyata, Ibn Taymiyyati, Ibn Taymiyyatu, gbogbo tó bá wù ó lè wí, kọ́ máa ṣe déédéé mùdírù alimarikasu, alimarikasa, alimarikasi, kọ́ máa ṣe déédéé rẹ̀. Naam. Naam.
Àwọn ọ̀rọ̀ kan àgẹ́ tí máa béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí guest lecturer wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọ̀rọ̀ alimọ́ríkàsì, alimọ́ríkàsì, àwọn alimọ́ríkàsì ìyẹn ń tiẹ̀ wèrè tí wàá nú ẹ̀jẹ̀ yẹn.
Tọ́ tọ́ tọ́, ẹ ti rí díẹ̀, tọ́ tọ́.
Èmi ni máa sọ yẹn, èmi máa sọ yẹn.
Ọ̀dà.
Ṣé rí inú àwọn nǹkan tí mo ti fẹ́ béèrè ni wípé nǹkan kan wà tí mo fẹ́ kó yé àwọn èèyàn.
Naam.
Torí pé Kùránì ní mọ́lẹ̀ àmìlà sọ̀ọ́dẹ́.
Fali nafsihi.
Gbogbo tó lè ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tá à ń bá yẹn, ó tún máa repeat ara ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Okay, now a ti gbọ́ sìn wípé Tí wọ́n ṣọ̀tá Sheikh Ádámọ̀.
Wọn ò lẹ́yìn, bẹ́ẹ̀ ni, wọn ò lẹ́yìn, wọn ò lẹ́yìn.
Ìyẹn fún aláìdájú pé gbogbo àwọn tó wà ní ayé ń sìn yìí náà tó ń ṣọ̀tá Sheikh Ádámọ̀.
Àwọn náà ò lè lẹ́yìn. Wọn àwọn àti ẹ kọ́dà wọn ò lójú.
Ọ̀pọ̀ yẹn wá ń sìn pé gbogbo wọn bó ṣe pọ̀ tó yẹn àti bọ̀tán wọn ti bàjẹ́.
Ayé wọn ti bàjẹ́ látàyé náà ni.
Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ wá ní wípé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni mò ń sọ. Sheikh Adam, Sheikh Kamaludin, Sheikh Tajul Adabi. Àwọn mẹ́ta tí wọ́n gbajúmọ̀ nínú àáfàá ilẹ̀ Yorùbá nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ok, kódà.
Àtàfàgbà àti àfàgbà lágbàjì.
Mo ti gbọ́ kájú ẹ̀, mo ti gbọ́ kájú ẹ̀, mo ti gbọ́ ọ̀rọ̀ yìí. Ok, àti bàbá alágbàjì.
Ee, bẹ́ẹ̀ ni.
Àwọn wá fò bẹ̀rẹ̀, wọn ò wá rí àáfàá kankan fi ṣe fáàrí ní gbogbo ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Nínú àwọn onísúnà wàjámọ́ àwọn.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní sẹ́yìn, wọn ò ní aṣíwájú kankan ní gbogbo ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Nínú wọn ti ya wèrè tó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ní pé Ibùnú Taymiyyah ní àáfàá wọn.
Òun là tí wọn ò sì má rí.
Wọn ò dẹ̀ mọ́ rí tí ò mọ̀ wọ́n rí.
Bẹ́ẹ̀ ni.
Amẹ́ríkà táwa wá ń gbé, wọ́n pè kíní kan ní background check.
Tọ́. Tọ́.
Gbogbo ohun tí o bá fẹ́ dà ní Amẹ́ríkà, wọ́n á lọ search background check yẹ.
Tọ́.
Ẹni tó bá bí sílùú yìí, wọ́n á wo background check yẹ. Wọ́n á wo background check àwọn òbí ẹ̀. Wọ́n á wo background check bàbá bàbá ẹ̀. Tó bá ti di pé background check yẹn criminal ni wọ́n, kò ní ẹ̀tọ́ sí ìkọ̀kọ̀ tó jẹ́ pé gẹ́gẹ́ bí ipò òlù
Allah.
àbí gẹ́gẹ́ bí pé ó fẹ́ rí nǹkan ní rọrùn.
Allah.
Mo wá gbọ́ ọ̀rọ̀ kan, mo fẹ́ kẹ́ bá mi yànnàná ẹ̀. Ibnu Taymiyyah tí wọ́n wá pè láàfáà wa ti Wàhábíyà yìí.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí wọ́n parí ayé wọn sí àtàtìbọ̀tán wọn, ọ̀pọ̀lọpọ̀ ṣẹ̀mí wọn, wọ́n náà lò lẹ́wọ̀n ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n ni wọ́n ti lò ọ̀pọ̀lọpọ̀ gbèsè ayé wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, wọ́n ní Ibnu Taymiyyah ìgbà tó kú, wọ́n wá lọ sí sínú itẹ́ àwọn Sálàfí.
Àwọn Súfí.
Àwọn onísúfí.
Ee.
Bẹ́ẹ̀ nàbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí wípé Ibnu Taymiyyah yìí náà tí wọ́n pè láàfáà wọn, ọ̀dọ̀ àárín àwọn onísúfí ló sùn.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló wà báyìí. Ọlọ́run jọ dáa fún yín. Alákọ̀ọ́kọ́ mbẹ̀ ni pé Ibnu Taymiyyah kìí ṣe ẹni Ọlọ́run.
Adín criminal ni.
Ibnu Taymiyyah kírímínà ni.
Olè.
Ibnu Taymiyyah, a ẹ̀ mọ́ tá a tún lè fi qualify Ibnu Taymiyyah. Ibnu Taymiyyah máa ṣe yẹn dáadáa. Òun ló dá gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí lẹ̀. Ọ̀dọ̀ rẹ̀ làwọn Boko Haram ti wá o, torí pé ọ̀dọ̀ rẹ̀ ni Wàhábì Muhammad bin Abdul Wàhábì lọ. Àwọn Boko Haram, àwọn lọ́dọ̀ Wàhábì, àwọn tilẹ̀ Yorùbá, àwọn lọ́dọ̀ àwọn Boko Haram. Ṣe ẹ ti understand báwọn? Ibnu Taymiyyah yìí wá rèé, kìí ṣẹni Ọlọ́run, àmọ́ ńgbà tó kú sẹ́wọ̀n, àwọn abọ́yọ́sà sọ́ọ̀lẹ̀ fún wọn ní o wípé bọ́wọn bá ti kú, òun ò lè rálì Jánnà, àmọ́ ẹ̀ sàánù tó rò wọn kò kú bímọ, kò fẹ́ ìyàwó bẹ̀lẹ̀ tí ó bímọ, ọparun láyé ni wọ́n wá wò pé alikiyama náà wọ́n parun o, àfi kó wọn àwọn àwo ni ò ní jẹ́ kó wọn parun. Ọ̀sà sọ́ọ̀lẹ̀ fáwọn kan ni wípé bọ́wọn bá ti kú, ẹ dákun ẹgbà wọn lẹ̀. Àárín àwọn Súfí tóun ń bájà, tóun ń yọ kòbókò lé wọn lérí, tóun ń yọ dàá lé wọn lérí, ibẹ̀ ni ẹ̀sìn òun sí. So ìsìn sáàrin Súfí yẹn, albarka ìjẹni Ọlọ́run àti wìláyà tí ń bẹ lára àwọn onísúfí, ó fẹ́ kí atẹ́gùn rẹ̀ ó máa fẹ́, torí pé òun náà ka àdíìsì wípé ànábì ní idifanu mawutakum wasatọ kawumin mu'minin fa innal mayyita yata'assa bijari su'in kama yatahassa al-hayyu bijari su'i. Ànábì ní ẹ̀sìn òkú yín sí àárín àwọn èèyàn rẹ̀, torí pé òkú a máa ní pírọ́blẹ́mù pẹ̀lú aládùúgbò òbú. Tó bá mú létí eléri ibú èèyàn yóò ní ṣòro. Ibn Taymiyyah kò fẹ́ mú ilé ti àwọn Sálàfí ẹgbẹ́ rẹ̀ tó ti kó bá wọn, tó ti gbin ìgbèkúgbìn sí wọn lẹ́mìí, táwọn ti bógun lọ, kò fẹ́ kún sí wọn sáàrin wọn, ó fẹ́ kún sí wọn sáàrin àwọn Súfí, kátẹ́gùn orí ó lè máa fẹ́ sí wọn láà. So Ibn Taymiyyah ọjà àlùbáríkà àwọn Súfí, bàbá wọn wájà àlùbáríkà òní Súfí, torí pé àwọn wèrè eléri ibú ni wọn. Bàbá tó bí wọn tí wọ́n jẹ́ Súfí, gbogbo àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá yìí Súfí ni wọ́n. Ẹ̀yin ọmọ wa nígbà náà, ogún bàbá yín kò pé yín mọ́, àfi kẹ́ ẹ lọ wá ogún ẹni tí Ọba ayé jẹ́ kó tó lọ, tó tún padà sùn láàrin àwọn Súfí, ibẹ̀ wọn á lọ lè gbà wá. Ìjẹ́rú àwọn eléyìí, àwọn wá ń sọ wípé báwọn bá kú o, ẹnìkan ò gbọ́dọ̀ gbé àwọn sáàrin Súfí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ sàsán lẹ̀kún ó sìn yín síbẹ̀, kò sẹ́ni tí ó sìn yín bẹ́ẹ̀. Àmọ́ Ibn Taymiyyah ọjà àlùbáríkà àwọn àfọ̀n Súfí tọ̀ ní àlè fi sọ yìí kí báyà yọ̀ wọ́n náà ni àbí òní wọ́n náà tọ́ra àárín àwọn Súfí ni iná lọ́wọ́. Àmọ́ Muhammadu buna Abdul Wahabi ti Najidi, èyí tó pilẹ̀ táwọn Boko Haram gbọ́wọ́ látọ̀dọ̀ rẹ̀ wá, Muhammadu Abdul Wahabi ni káì òun pa èèyàn. Àfa ajiwa Adébáre, èèyàn tí Abdul Wahabi pa láyé, àwọn ọmọ rẹ̀ gan ẹni kí wọ́n sọ yádà díẹ̀ mi tọ́tọwọ́ rẹ̀ bọ́, wọn ò lè sọ. Ọba wọ́n ba ntí ń jẹ́ ìlú ànábì jẹ́, wọ́n sọ ìlú ànábì di rádaràda, wọ́n sọ ìlú ànábì lóko míì, wọ́n bàjẹ́ títí dòní. Ọ̀dọ̀ ẹ̀ làwọn eléyìí ti wá wá, wọ́n máa wá polongo Tẹ́míyà, polongo gbogbo ẹ̀ náà. So Ibnu Taymiyyah ni wọ́n ń polongo, Abdul Wahabi ni wọ́n ń polongo, àtàwọn àfa àwọn kọ̀ọ̀kan táwọn ọmọ rí bí àwọn Ibnu Basi àtàwọn nkankan. So àwọn Ibnu Basi tí wọn ò tún wá lé dáadáa tó àwọn ti Wàhábì, àwọn Ibnu Basi àwọn ò fi bẹ́ẹ̀ lágbára tó bẹ́ẹ̀. Bí Sheikh Adam bá fẹ́ràn Ibnu Taymiyyah, Adébáre.
Ẹ bá tẹ love and like, love and like o.
Adébáre.
Tọ́.
Tí Sheikh Adam bá fẹ́ràn Ibnu Taymiyyah, tọ́lá àwọn èèyàn ní Sheikh Adam máa ń yin Ibnu Taymiyyah. Ẹnìkan náà jáde, ó ní gbà náà wípé ohun rẹ̀ yẹ sí àlùnákà ló mọ ohun rẹ̀ lò, ọ́sà lo ohun bákan bákan, mi ò mọ arú èdè ìlú hun.
Àwọn tó ń kúrò lẹ́nu.
Kí ẹ dín in lọ́wọ́.
Ok.
Ee, ọ́sà lo ohun náà bákan bákan, lọ́ba ní bàbá àwọn kìnnì kan ó fẹ́ràn Ibnu Taymiyyah, bàbá àwọn sọ̀rọ̀ Ibnu Taymiyyah bákan, yẹ́sà àlùnákà lọ́ mọ ohun ní lò. Ẹ bá wa sọ fúnrú ẹni bẹ́ẹ̀ wípé àti ẹlòmíì tóun náà bá tún sọ tiẹ̀ wípé Ibnu Taymiyyah èèyàn arìnrìnṣẹ́ adama máa sí, ẹnìkan ò sì gbọ́dọ̀ bu bẹ́ẹ̀ bá Ibnu Taymiyyah ó ń tọ̀hún kìnnì kan, àwọn ó bu Ibnu Taymiyyah. Ibnu Taymiyyah kò tó àfa Alimi wa, kò tó ṣe Alimi.
Radiyallahu ta'ala anhu.
Àbí kò fẹ́ dá báwọn tí ń dákọ̀ Ibnu Taymiyyah fún wa ni. Bẹ́ẹ̀ bá tún dákọ̀ Ibnu Taymiyyah létí tiwa wípé àfẹ́sìn ní Ibnu Taymiyyah, ayé ń tọ̀ wọ́n bàjẹ́.
Yóò sì òfò ni.
Èmi ẹ pé mi ta kò Ibnu Taymiyyah ò tó àfa Alimi, ẹjọ́ yé wọn pé kò tó àfa Alimi. Àfa Alimi ìjọba ẹ̀sìn ìlú odidi ìlú ńláńlá ẹ wò lọ́ní ti tó. Àfa Alimi sì tẹ ìlú yìí pẹ̀lú mímọ̀, ó tẹ̀ pẹ̀lú ẹ̀sìn, ó tẹ̀ pẹ̀lú fíkíù, ó tẹ̀ pẹ̀lú sẹ̀ríà, ó tẹ̀ pẹ̀lú súnà. Ó wá yẹ Ìlọrin bẹ́ẹ̀, Ìlọrin wá di ntí gbogbo ayé tí wọ́n ẹ ó di ntí gbogbo ayé ń tọ́ka sí, tó yẹ pé ọwọ́ mẹ́wẹ̀ẹ́wá ni wọ́n ń nà sí Ìlọrin wípé ìlú yẹn dánsákì Ìlọrin. Ibnu Taymiyyah òun tùlù ni ájì ọ̀kan lọ́mọ. Ibnu Taymiyyah tùlù, àfa Alimi tẹ̀lú. Ẹ má bá ń sọ fún wọn bẹ́ẹ̀ kí wọ́n máa gbọ́ wípé Ibnu Taymiyyah tùlù, àfa Alimi tẹ̀lú. Ìlú tá àfa Alimi tẹ̀ ní ọ̀parẹ́ yìí. Ibnu Taymiyyah òun bàlújẹ́ ni, àfa Alimi túlù ṣe ni. Àfa Alimi lọ́dọ̀ tiwa, àwa gbà àfa Alimi ju Ibnu Taymiyyah lọ. Àmàlú rẹ̀, àmà bàbá rẹ̀, àmà ya rẹ̀, àmà bí ó ti wá, àsì mẹ́nìkan mọ́. Ìrẹ́ nìkan yẹn pàdé mọ̀lẹ́bí Ibnu Taymiyyah rí, àmọ́ mọ̀lẹ́bí àfa Alimi ní bàbá wa bá lọ́rin, ẹ̀jẹ̀ wọn ni ọmọ àfa Alimi bàbá wa bá lọ́rin. Òun mẹ́ sọ lánàá yà yín wípé ilé kéwú àfa Alimi, gbogbo àwọn tí ó bá ṣètò ń bẹ̀ kún ó ṣètò tí ó mú láàká yìí wá. Ẹni tẹ́lẹ̀ rẹ̀ ọba dàrú, ètò tá a bá ṣe ń lé kéwú àfa Alimi kó jẹ́ tó tí ó gbá àfa Alimi lárugẹ, kó má jẹ́ tó tí ó dànkarú. Ń sọ bẹ́ẹ̀ lánàá fún àwọn tí ń bẹ̀ ń bẹ̀, àtàfà tí ó bá sọ̀rọ̀ àti bótò tí ó bá já sí, kí bótò náà ọmọ tí ó já sí, ká má kankan lérí, kó má kábùkù. Àwa ti àwa dúó láyé Sheikh Adam, a sì dúó láyé bí baba Mudiru dúó sí làwa náà dúó sí. Sheikh Adam dúó lérí kí àyè àfa Alimi má bàjẹ́, baba Mudiru dúó lérí kí àyè àfa Alimi má bàjẹ́, baba Alájí Àgbà dúó káyè àfa Alimi má bàjẹ́, àfa Àgbàdìgídó má dúó káyè àfa Alimi má bàjẹ́. Ọmọ ìlú yìí tó bá jọ máa lọrin tí ó wá dúó lérí máwókífù baba Mudiru lérí pé lọrin kìí ṣe máwókífù yìí sáńbọ̀ wá pọ́rọ́blẹ́mù ayé tiẹ̀ ni bí sábà wá bí ọba sì wá ẹjọ́ máa rán èyí ò káwa nídìí. Àmọ́ táwa nídìí ni wípé bàbá Mudiru nílọrin èé ṣe lẹ̀ Yorùbá, èyí tó dáa fẹ́ni tí ń bẹ́ ń lé kí wà fà Álímì, òun ni kọ́ kan sára fẹ́ni ó wí bẹ́ẹ̀ kó sì kún lọ́wọ́ lórí ẹ̀. Ní tí mo sọ lánàá nu, ní tí mo sọ lánàá nu, ẹni tí bá ń bẹ́ ń lé kéwù àfa Álímì A gbé síbẹ̀ wípé torí gbogbo wa la gbé bẹ́ẹ̀, gbogbo ọmọ àfa Àlímì, ọmọ àfa Àlímì ni wa. So mọ́kífù bàbá wa ń bọ̀, mọ́kífù bàbá wa ọba àlọ́rin, mọ́kífù àfa Àlímì ni. Bàbá ìmámù àgbà, mọ́kífù wọn, mọ́kífù àfa Àlímì ni. Bẹ́ẹ̀ ọba ṣe fàtiwá nù rédíò, fàtiwá tí ọba ṣe fàtiwá rẹ kọ́ lọ, má ta òkò síyà yìí, má ta òkò sọ́hun, má jẹ́ ara pẹ̀rẹ̀ pé bọ́yọ̀ ń bẹ́ nìkan wí àbó ń bu ẹnìkan. Bá a bá ara pẹ̀rẹ̀ bẹ́ẹ̀, báwa bá tẹ̀lé rẹ̀ tá a bá rí bẹ́ẹ̀, à nígbà ọmọ ádámà làwa, ádámà fèsì ogun ni, àwa náà fèsì ogun ni. Báwa ti wà nù, àfa Àlímì làwa ń tẹ̀lé, àwọn tẹ̀lé tẹ́míà. Má ṣe àbí tẹ́míà ó sì lè wọlé tí wọ́n yà yín, má ṣe àbí wà àbí ò lè wọ̀yà yín. Àwọn tí wọ́n láwọn ń ṣe nílọrin yà yín, àwa náà ò jẹ́ wọn ó sinmi, bọ́n ti ń gbé wá làwọn náà nǹkan wọn ń kan lérí. So bí àwa ti wà nù, Ibnu Taymiyyah yẹ sàáfà tèmi o, ṣé kà ádámà làáfà mi, ṣé ádámà ó sì gba Ibnu Taymiyyah láàfà. Bàbá ní Ibnu Taymiyyah, bí bàbá tí ma wí ni pé alimaarufu bí nkari ìṣẹ̀díd ala ahli sufiya. Ẹ̀ka tíra ṣe kà ádámà ẹni bá kà ọba ìpínlẹ̀ òótọ́ lọ ń kà. Bàbá máa pé alimaarufu bí nkari ìṣẹ̀díd ala ahli sufiya. Ibnu Taymiyyah èyí tá a mà wípé alágídí ni, a máa tako àwọn sufi pẹ̀lú agídí ńláńlá àti wàhálà tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Bí bàbá tí ròyìn ẹnu, alágídí ni bàbá pé, múnkìrì bàbá pé, bàbá òpè léèyàn rẹ̀ rí. Ẹ̀ka tíra Sheikh Adam, ṣé Adam àti Taymiyyah àwọn èso ojú ọ̀nà kan náà. Gbogbo àwọn tí wọ́n láwọn ń tẹ̀lé àwọn sálábì yìí, eribu ni wọ́n gbà wá. Àwọn náà ò lè lẹ́yìn ọ̀kan lọ́mọ. Wàláì wàláì, wọn ò palẹ̀ máa kún lẹ́yìn, wọn ò sì lè lẹ́yìn. Tọ́rẹ́ ni wọ́n bá gba irọ́ wálé bàbá rẹ̀, wàláì làásìmù, irọ́ náà ni wọ́n padà ṣẹ́kù lẹ́yìn rẹ̀ tó bá lọ tán. Ẹ̀hẹ́n, bó ti rí nu.
Ẹ jẹ́ kí wọ́n á ti ibẹ̀ yẹn wọ bí èsì ọ̀rọ̀.
Tọ́.
Torí pé ẹ ti já ọ̀rọ̀ yẹn lójú. Ọ̀rọ̀ ilé Sheikh Alimi.
Yóò dá fún yín.
Torí àti pé èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà, ọmọ Alimi ni mí.
Bẹ́ẹ̀ni.
Àkìkíyà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Alimi.
Bẹ́ẹ̀ni.
Shakiru Ibùnú Alimi lórúkọ bàbá tó bí èmi lọ́mọ.
Ọlọ́run jọ dá fún yín.
Àmín.
Ẹ sì wá nù ẹdúró, ẹ sì wá nù Ìlọrin ò ní bàjẹ́. Ẹ sì wá nù ògo Ìlọrin àbí? Tọ ògo Ìlọrin rèé, ilé àfa Àlímì rèé. Ẹni tí èé bá sọ máa lọrin, tọ́ba ti ń gba Ìlọrin lẹ̀, ó ti dọ́ máa lọrin nù ni. Ṣebí ìlú tiyín, ṣebí ìlú tiyín ni táṣẹ́wù Tájù Làdábì wá, ńbẹ̀ wọ́n sùn. Àyẹ̀sẹ́lu yìí wá sí Ìlọrin mọ́, ìlú ìsìn náà ti di Ìlọrin. Ńgbà sẹ́wù Tájù Làdábì ti lè sùn mbẹ̀, tálùbáríkà Tájù Làdábì ńbẹ̀ ńbẹ̀, òun náà ti di Ìlọrin. Ògo Ìlọrin, ẹ̀yin tẹ́ ẹ ṣe wàhálà ńbẹ̀, inú ẹ̀yin tàwọn tán ṣe wàhálà ní àfa Ahmadu Alfulani àti Baba Mbariga, àwọn tí wọ́n ń ṣe wàhálà nu, àtàwọn àti irú ẹ̀yin ọ̀kan lọ́mọ kájú ẹ̀ bàbá àtẹ̀yìn ẹ̀pọ̀ bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ ń ṣe wàhálà kí Ìlọrin ọmọ bàjẹ́, tí yín náà ní bàjẹ́. Ẹni mọ̀kádàm sọ̀lìhìn, ọlọ́run tí yín náà ní bàjẹ́, àti ẹ̀sà lúnákà oníkùránì, ẹ̀hẹ́n, àjíwá Adégúnwà, gbogbo yín ẹ̀pọ̀ bẹ́ẹ̀ tẹ́ ń sọ pé Ìlọrin ò ní bàjẹ́. Ẹni tí èso ọmọ Ìlọrin pọ̀ nù yín, àmẹ́ ń sọ pé Ìlọrin ò ní bàjẹ́. Èyí tó dáa fẹ́ni tí ń jọ́ máa lọrin ni kóhun náà kọ́ palẹ̀ mẹ́lẹ́ yìí. Bí Ìlọrin ò ti ní bàjẹ́ ni ká máa ṣe, kí gbogbo wa ká máa ṣe rí ibú mọ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Èsì ọ̀rọ̀ ló wá kù báyìí.
Ẹ fún wa lésì.
Èsì tí wọ́n wá fẹ́ àjọ máa bẹ̀rẹ̀ sí yẹn ni.
Tọ́.
Torí tèmi bá lo ìsúlùbù tèmi, èmi máa ti ìsúlùbù mọ̀jìnnú bọ̀ ni, but dáwà lẹ́yìn.
Alimajinunu billahi o.
Mọ̀jìnnú billahi ni. Now, ọ̀rọ̀ ilé Alimi, táwa náà jọ mọ Alimi, tàdé nífẹ̀ẹ́ ilé Alimi.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ rí àwọn àáfàá tí wọ́n sọ̀rọ̀ nínú rédíò yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo padà wo fídíò wọn lánàá.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ń fẹ́ máa kó ọ̀rọ̀ wọn jẹ.
Bẹ́ẹ̀ni.
Pé ọ̀rọ̀ táwọn sọ yẹn o, àwọn múwújà wá.
Bẹ́ẹ̀ni.
Nípa pé Isa ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn tún múwújà wá pé Isa ò ní padà wá.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí wípé ihun tí wọ́n sọ yẹn, àwọn náà ti pé táwọn bá kọ̀ǹtínú ọ̀rọ̀ yẹn, àbùkù làwọn máa bá bọ̀ bẹ̀.
Àbùkù tó ní agbára.
Èmi wá fẹ́ fi àsìkò yìí rọ̀ yìí. Ìlọrin rẹ̀ ń gbé pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lè tijú Ọlọ́run lára wọn.
Naam.
Àwọn ò ní aṣọ àpọ́nlé ńlé tiwa, kò sáṣọ àpọ́nlé. Àwọn ò ní agbádá àpọ́nlé tá a fi ń pọ́nyàn lé. Aṣọ àbùkù làwa nílé wa làwọn fi ń kọ́ ìlábùkù.
Pẹ̀lú yìí tí wọ́n sọ yẹn, ẹ jẹ́ ká yááfì wọn fún ilé Álímì. Tí wọ́n bá tún wá sọ ìmíì, ẹ ṣáà dá wọn dá èmi. Ṣóyè yìí? Ọ̀rọ̀ tí wọ́n máa gbọ́, bàbá wa Sheikh, bàbá wa Álímì gan ló máa yọ wọ́n ní ipò tí wọ́n wà yẹn. Torí pé Mùdírù náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn wípé èèyàn ò gbọ́dọ̀ máa ní òun ṣiṣẹ́ fún ilé Álímì kó tún máa wá tako ọmọ Álímì, kó jẹ́ kó rí wọn fapò. Tí wèrè bá ń ṣe orí wọn kọ́ lọ sí hospital. Ìyẹn nìyẹn lórí ìyẹn. Ẹ mẹ́ẹ̀ka fà yẹn gùn. Ọmọ Ìlọrin níyẹn, ọmọ Ìlọrin ni wọ́n. Ọmọ àlè, ọmọ àlè Ìlọrin ló máa dájú ìjà kọ Ìlọrin. Àmọ́ arákùnrin kan tí mo fẹ́ play fídíò ẹ̀ ń sìn tó wà ní Ìwó, màá play fídíò ẹ̀. Ìyẹn ló já sí wípé ìyẹn fún ara rẹ̀ lọ fi gàgá, ó lọ fi gọ̀gọ́, ó lọ fi kan, ó lọ fi káàbùkù lókè.
Ó kó bá rẹ̀.
Ó lọ fi gọ̀gọ́ káàbùkù tí wọ́n pè ní Ẹ̀yìn tó wà ní Ìwó tí ń jẹ́ náà.
Fòdúlù. Fòdúlù.
Fọ́dílù. Fùdúkù. Ṣẹ́tírí ìhun tí mo fẹ́ sọ fún yẹn ni wípé èmi Álímì Àdìó ọmọ kowé, ọkùnrin takuntakun, ọkùnrin takuntakun, ọba àlù kan.
Nǹkan kò ní sí ọ.
Èmi ò kì í àtàkì o. Èmi máa ń dìfẹ́ǹdì ni o. Èyí tó kọ́kọ́ sọ yìí, òun ló kọ́kọ́ tọ́jà o.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ gbọ́ ohun tó sọ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ ohun tó sọ o. Gbogbo yín ti gba tútù gbọ́ o. Bisimilayi, ẹ gbọ́ o. Mo fẹ́ kí gbogbo ayé gbọ́ o.
Nínú àwọn àlàyé tí wọ́n fi ń ṣe wáàsí tọ́lá tánàbí Yusufu ṣe fáwọn méjèèjì lọ́wọ́ alágbára ju ti òní lọ. Àwọn wá kúkú wá ṣojú abẹ ní èkó fún wa pé ẹlẹ́bọ lẹ́yìn. Sẹ́mìkúlẹ̀ kan wọ́n ń tàdámà pé inni taraktu millata qawmin la yu'minuna billahi wa hum bil akhirati hum kafirun. Ṣùgbọ́n nítọ̀lá ọ̀là mọ́lẹ̀ fún. Ìjókòó tafsir làwọn máa ti ṣàlàyé tafsir, a máa túmọ̀ Quran, a sì máa kí Quran níbẹ̀. Wọ́n yàtọ̀ sí ìjókòó àwọn tí wọ́n pè ní tafsir tí kì í ṣe tafsir. Ó ti fẹ́ dàbí iléeṣẹ́ ìròyìn. Ajá kan bẹ lágége tí ń gbóúnjẹ ojúmọ́. Bó bá ti jókòó lórí ọ̀lẹ́nu pàjá, a máa jókòó lórí àga o. A sì máa dé fìlà nígbà míì. Tó bá ti jókòó lórí àga rẹ̀ báyìí, bó bá ti gbó báyìí, wọ́n kàn ń pè ní tafsiru ní kì í ṣe kíni. Ẹ sọ fún pé kó túmọ̀ àyà bá ṣe ń tu yìí. Tó bá mọ̀ pé àáfàá lòun lóòótọ́, kó tiẹ̀ kó sí kó tiẹ̀ kó mú àyà kan kó tú bá ṣe ń tu yìí. Kí ni àáfàá fẹ́ máa yà síbi ìtàn ilẹ̀ Yorùbá sí? Kí ló fẹ́ fi sí? Kí ló gbà ń bẹ̀? Kì í sì lànà tiẹ̀ nu ẹ ò sì mọ́gán. Wọ́n á sọ pé alùsùnà dáná. Ọba ní alùsùnà dáná, wọ́n sọ pé ànàbí dáná kan. Ẹ sọ ma pé àfọ̀ gbọ́dọ̀ máa sùúrù bàbá ń jáde. Wọ́n fi alùsùnà dáná. Wọ́n sọ pé ànàbí dáná nìyẹn. Sọ ẹnu rẹ o, sọ ara rẹ o, ee sáàfà o. Ọkàn dàbí oníròyìn lásán ni o. Àwọn èèyàn fẹ́ lọ máa wo kọ́mẹ́dì lọ́dọ̀ rẹ ni o. Wọn wá kéwú o, kéwú làwà ń tú yìí.
Gbẹnu sọ̀hún, afárá ìnílà àkáyè, gbẹnu orí burúkú ẹ sọ̀hún, gbẹnu orí burúkú ẹ sọ̀hún, tó yẹ ẹ, gbẹnu orí burúkú ẹ sọ̀hún. Ìbéèrè mo fẹ́ béèrè ni wípé Sheikh Abdulwasin Jackman, eléri ibú tí wọ́n ń pè ní Fọ́dílù yìí.
Bẹ́ẹ̀ni.
Èmi mọ̀ pé eléri ibú ni.
Bẹ́ẹ̀ni.
Ṣẹlẹ̀ rí kí àwa tó tọwọ́ bọ̀ ọ̀rọ̀ ẹ̀, because FBI lèmi, mi ò tí ì ṣe research kan lórí ọ̀rọ̀ ẹ̀ o. Bọ̀ mo gbọ́ lẹ́nu Yẹ̀sì Àlùnákà wípé onísúfì ni bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kódà bàbá ẹ̀, inú àwọn tí wọ́n tún di àlééfà Sheikh Ibrahim mú nínú ìlú ló wà.
Bẹ́ẹ̀ni.
Ṣẹlẹ̀ rí táwọn bá máa gbá research lórí wọn bó ṣe wà yìí, àwa máa lọ tọwọ́ bọ bàbá ẹ̀ ń dì ní. Torí pé àmọ̀ pé ìrìn àjò tí ó tún wá sọ ọ̀rọ̀ kan nu fídíò kan tí mo wò, ó ní bàbá bàbá òun, bàbá lákù bàbá òun kẹta, àáfàá ni wọ́n, èyí tó sọ yìí.
Àwọn bọ́lọ̀ sí jẹgẹjẹgẹ.
Eléyìí tó sọ yìí.
Àlùkùránì ọ̀gbọ́dọ̀ máa kíkọ́ máa ṣe
Mò ń bọ̀ lórí ẹ̀. Ó ní bàbá bàbá òun, bàbá bàbá òun àáfàá ni wọ́n. Ok, táwọn bá wá fẹ́ ṣe investigation lórí wọn bó ṣe wà yẹn, táwọn bá fẹ́ tọwọ́ bọ̀ ǹdí, táwọn máa jẹ́ kí gbogbo ayé mọ oríyàn tó jẹ́, àwọn jẹ́ kó mọ̀ pé tá bá máa tú ìdí òun àti ìdí bàbá ẹ̀, àwọn jẹ́ kó mọ̀ pé confirm 419 ni bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
419 ni bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Because wọ́n ní bàbá ẹ̀ ń ṣe jálàbí.
Bẹ́ẹ̀ni.
Ó ń ṣe, ó dẹ̀ ṣe súfí. Ẹ jẹ́ ká kọ́ yọ súfí yẹn kúrò bẹ́ẹ̀. Mọ́njà lábà kàsábà.
Bẹ́ẹ̀ni.
Wà mọ́ kàsábà jàlábà. Ẹ jẹ́ ká ṣe jìgáàmù ẹ̀. But tí màmá wa tú bàbá ẹ̀ tán bá pátá, èmi ayé kí wọ́n mọ̀ pé bàbá ẹ̀ fún ara ẹ̀ ó lè ní.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kémi tó lọ síbẹ̀, kémi tó fi street orientation ju irú èèyàn wo ni wọ́n ń pè ní Fọ́dílù gangan? Ẹ júwe ẹ̀ fáráyé.
Ọlọ́run ó ṣàlékún dáadáa. Ìbéèrè tẹ ìbéèrè yìí, ọmọ gbádùn púpọ̀. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé ṣe é rí alwaladu sirru abihi, òwe Lárúbáwá ni, àwọn kan ládìsí ànábì ni. So bọ́jà dísì ànábì òwe ni, bí ọjà dísì ànábì òwe ni. Alwaladu sirru abihi, ọmọ ní ọmọ tú àṣírí bàbá rẹ̀ bá ti rí. Ọ bàbá Mudiru bí wọ́n ti rí lónìí àti bí Agége ti rí lónìí, òun ní ń tú àṣírí bí Sheikh Adama ti rí. Tẹ́ bá dágége nísìn, ẹ bá iṣẹ́ tí bàbá ṣe ń bẹ̀ bí ti ń lọ, ọlágbára púpọ̀. Bàbá eléyìí tá à ń pè ń Fọ́dílù àbí Fùdúlù ló pera rẹ̀ yìí, bàbá rẹ̀ gan ò jẹ́ nǹkan kan láyé. Wọ́n kàn pé bàbá ẹ̀ ló ń jálàbí ni wọ́n sì ń pè láàfáà. Ta ló dá bàbá rẹ̀ mà ní wò ó? Ta ló dá bàbá rẹ̀ mà nínú àfáà lẹ̀ Yorùbá? Ta ń dá bàbá rẹ̀ mà láyé? Ẹnìkan ò dá bàbá ẹ̀ mà. Alákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì pé bàbá rẹ̀ jẹ́ oúnjálàbí. Bẹ́ẹ̀ ọba bẹ̀rẹ̀ yá ẹ̀ tẹ̀sífù dàwáhà lè sèkọ́ mi wá sí dọ̀nà kéyìí má wà á ń ta sẹ́kìm, òun polówó oògùn ọkọ kẹ́ni tí ń wúkọ́ ó lè lálàáfíà, ìwọ náà sì ń wúkọ́. Ọwọ́ ní ìbùdálì nafsika wà ní àhá anga yìí ha, ọ bẹ̀rẹ̀ wá sí látara rẹ̀. Ìjọ tó Ọlọ́run fẹ́ gbà nábì dìde, Ọlọ́run ní ká nábì ọ bẹ̀rẹ̀ ànsírí àṣírí àtàkàlẹ̀ akérabí náà, àwọn fámìlì ẹ̀ ló ti bẹ̀rẹ̀ wá sí. Tí ó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ wípé yóò kọ́kọ́ kẹ́yàn nǹkan lérí tó ẹ̀sẹ̀ gbé sáláfí eré ibùdé ní fùdúlù yìí, bàbá rẹ̀ ló yẹ kọ́ kẹ́ǹkan lérí, torí bàbá rẹ̀ àkọ́kọ́ ni pé bàbá rẹ̀ ò lè wà lìjẹ́nà, bàbá rẹ̀ ó wọ̀ náà.
Sa'ala.
Ó ti bá ọ̀rọ̀ pé bàbá rẹ̀ ń ṣe yálà bí kọ́ o, bàbá rẹ̀ ń ṣe ń jó, bàbá rẹ̀ ń jó odidi èèyàn, bàbá rẹ̀ ń jó odidi èèyàn. Àwa ti wádìí rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹ́, bàbá rẹ̀ ń jó èèyàn. Inú àwọn tí máa lo ọkàn èèyàn, tí fi ọkàn èèyàn ṣe àṣejẹ, bàbá rẹ̀ wà. Bàbá tó bí Fùdúlù, inú àwọn tí fi ọkàn èèyàn ṣe àṣejẹ, inú ẹ̀ bàbá rẹ̀ wà. So irú ẹni bẹ́ẹ̀ ni ó wá sọ pé ńgbà náà wípé ẹnìkan ajá kan bẹ markasi tí ń gbó. Bàbá Mudiru sì ní bẹ́ẹ̀ ni lóòótọ́. Bọ́bá yẹ kó ọba pè mí ní ajá, mo gbà á bẹ́ẹ̀, mo gbà á mára. Àmọ́ ó lè níwọ̀, ó lè sí bàbá rẹ̀. Bàbá rẹ̀ ń jẹ́ olè, ìwọ náà ń jẹ́ olè. Èmi wá ní ajá security lajá, èmi lolúwa fi secure yín wípé kẹ́ ẹ má fi kó ẹrù àwọn àfa àgbàlẹ̀ Yorùbá lọ. Èyí tí bàbá wínú, ẹ wàá rí i pé tẹ́ ẹ bá rí Fùdúlù yìí, bàbá rẹ̀ ńgbà tí bàbá rẹ̀ ṣàfà gidi, bàbá rẹ̀ ṣàfà gidi. Àwọn àfa òǹjálàbí, òǹjálàbí aṣoògùn májálàbí ni native doctor. Àmọ́ sẹ́mi gbogbo ẹni ọba ti ké fatia, tóun náà bá ti ń fi àǹtú kún nǹkan kọ̀ọ̀kan, wọ́n máa wá pè láàfa àwọn aláwọn ń lọ́dọ̀ àfa, láì máa wí pé ọ̀dọ̀ ológun ni wọ́n ń lọ. Bàbá rẹ̀ ṣàfà. Èyí tó ní bàbá bàbá àwọn, bàbá bàbá àwọn, bàbá bàbá àwọn, a bàbá bàbá rẹ̀ nípa ẹlẹ́ẹ̀kẹ́ ló Ìlọrin láti máa ka ìpàlẹ̀ 10 tí ń jẹ́ àfa. Ìlọrin nìkan, ó gbólẹ̀ Yorùbá, Ìlọrin nìkan láti lè ka ìpàlẹ̀ 10 tí ó máa jẹ́ àfa. Wípé bàbá bàbá rẹ̀, ẹ wo ti Sheikh Adamu, aka Adamu Abdulbaki àfa ni, Habibulayi àfa ni, Abdullahi àfa ni. À ń ka ìpàlẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún, ẹlẹ́ẹ̀karùn-ún bàbá wa Mudiru ní ká tó wá sọ àwọn tí wọ́n tún bí àwọn àyíhun. Tẹ bá wò dáadáa, gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, ẹ bá ń bi Fùdúrù wípé bí bàbá rẹ̀ bá jẹ́ àfa, tí bàbá bàbá rẹ̀ jẹ́ àfa, ṣé wọn ò ní àgà tí wọ́n gbé kalẹ̀ fóun láti fi gòkè? Ó ṣe já sí pé àgà tí Sheikh Ádámù gbé kalẹ̀ ni wọ́n fẹ́ tara ẹ̀ gòkè. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé njọ́ títí ń bẹ láyé mi ọ̀ máa rí ẹ̀yìn rírí ẹ̀yìn gbọ́ pé nìkan jẹ́ bẹ̀ láyé. Nàkìrátùm la tata'arraf, ẹ̀dá kan ọ̀ mọ́ ẹ̀hẹ́n. Ayé tóun náà wá ò nítumà, nílùú rẹ̀ kò nítumà, nílẹ̀ Yorùbá kò nítumà, ẹnìkan ọ̀dá màrí. Ọwọ́ wò wípé gbogbo nkálukú tá bá ti bú Mùdírù wọn hàn, jẹ́mi náà ó bú kí n fẹnu gún kémi náà ó lè dẹni tí ayé ò tiẹ̀ wò pé ta ni ń bú ń bẹ̀ ń, ta ni ń bú ń bẹ̀ ń. Kò sí ẹni tí ó bú Mùdírù tí wọn ò ní wò. Nígbà tí tiléeṣẹ́ rédíò ṣe ń jò ní gbogbo ayé ni wọ́n ń wò káàkiri pé níjọ́ yìí ti ń bẹ láyé mi ọ̀gbọ́n kó lè mi ọmọ kan ṣètò kan láyé.
Àmọ́ ńgbà wọ́n ṣe èyí tó kàn wá, mùdírù èèyàn ọ̀fẹ́nu kàn kí gbogbo ayé ọmọ wẹ̀ ní ọ̀fẹ́nu kàn láì dáa. Tẹ bá wá wò dáadáa, ọ sọ̀rọ̀ kan, Ájì Adébáre, ó ní ẹni ọba ti bú alùsúnà, ó bú ànábì. Ẹ wá béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé alùsúnà lànábì? Sọ́lọ́ ń pa ànábì lálùsúnà àbí rọ̀ṣúlù?
Ọ̀rọ̀ tó sọ yẹn tó yẹ yín.
Naam.
Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé òun náà ti ń lo tramadol.
Ń lo tram ó ń lo tramadol, ń sì ń fi gọ́tà.
Ẹ ń lo tramadol tàbí kó máa fi ṣàkàrà.
Ẹ̀hẹ́n. So Ájì ọ̀kan lọ́mọ ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ẹ wú ọkùnrin yìí dáadáa, ó fẹ́ sanra ni. Kí ni wọ́n lọ́ fẹ́ ṣe? Ọ̀fẹ́ ẹni ẹ bá wò dáadáa, ẹnì kan dàbí ẹran tí ń yàgbẹ́. Ayé rẹ̀ ọ̀dá, ayé bàbá rẹ̀ ọ̀dá, ayé ìyá rẹ̀ ọ̀dá, ẹbí rẹ̀ kan Yorùbá yẹ wọ́n darí ọ̀dà ké bí wọ́n ti ń rí fámìlì tiwọn nu. Lérí àga tó jòkó, ó ní mùdírù ń yí, ó ní mùdírù ń yí lérí àga. Ẹ dákun, ẹni tí ó bá jòkó lérí àga tó kún sérí àga, bóun ni ò ṣe ní yí? Òun kí ó yí àga ní yí fún rẹ̀. Àmọ́ ìwọ, ibi ó jòkó sí àga ọ̀gbà ọ́ pọ́ lọ́lọ́ jòkó, ẹnìkan ọ̀mà pé èèyàn jòkó bá wa gbádá gan, ó jòkó, àga sẹ́kù ńlẹ̀ tó pọ̀. Irú àga tó sì fi jòkó yìí, bàbá mùdírù lọ́kọ́ fi jòkó láyé. Ó ń sáláfì kan òfin rẹ̀ jòkó rí. So gbogbo orú wọn bẹ́ẹ̀, ìwé lérí ibú ni wọ́n wẹ́ni tí wọ́n fi ga ni.
Ó sọ ọ̀rọ̀ kan tí mo fẹ́ tèmi fẹ́ fún lésì lọ́dọ̀ tèmi.
Naam. Tọ́.
Ó sọ wípé Mudiru Markaz, àwọn mójútó iṣẹ́ bàbá wọn. Ọlọ́run ò dẹ̀ ṣe wọ́n ní adébẹ̀bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Inú ọ̀rọ̀ tẹ sọ́nsìn.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n bá dé Markaz, bí Sheikh Ádámọ̀ ṣe fi sí, tán bá padà wá sáyé, wọ́n máa ṣe Markaz mọ̀.
Bẹ́ẹ̀ni.
Pé àyè tí mo fílẹ̀ yìí, bó ṣe rí kí n tó lọ kọ́ leléyìí.
Bẹ́ẹ̀ kọ́ yìí, bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ tún sọ pé tó wá pé Sheikh Ádámọ̀ kọ́ ló bí Mudiru Markaz.
Bẹ́ẹ̀ni.
Déédéé bọ́lọ́run ṣe sọ̀rọ̀ wọn iná lọ́run ṣe máa ṣe.
Náà ló ṣe yìí.
Ọ̀tọ̀ Ọlọ́run ṣe ní Ọlọ́run ṣe wọ́n lọ́mọ tó ń mójútó ohun tí bàbá fi lẹ̀.
Ìpìlẹ̀ wàláì tí ó bá jẹ́.
Ó túmọ̀ sí wípé àlùbáríkà wà lára iṣẹ́ bàbá yẹn.
Bẹ́ẹ̀ni.
Rẹ̀ kọ ẹ̀ mọ́kàsí Nàìjíríà jẹ́ kọ́kọ́ kí.
Naam.
Ó wá kọ́ sẹ́yìn ìpìlẹ̀ ẹ̀. Òun náà ní Mọ́ríkàsì lọ́wọ́ nù.
Nẹ́tíwọ̀kì wọn fẹ́ bàjẹ́.
Ẹgbẹ́ tí tó kọ́kọ́ ọ̀dà. Irú àwa yìí ń sìn. Mọ́ríkàsì láti jáde. Kò sí orílẹ̀ tẹ máa dé lábẹ́ sọ́mọ̀ láyé tí ẹ̀ ní bá mọ Mọ́ríkàsì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gbogbo ayé ni mo sọ.
Bẹ́ẹ̀ni.
Amẹ́ríkà, London, tẹ bá bá ọmọ Mọ́ríkàsì ń bẹ̀, ọmọ Mọ́ríkàsì ò kì í wà ní nọ́mbà 2, ọmọ wà ní nọ́mbà 1 ni.
Allah, alhamdulillah.
Gbogbo bí táwọn Mọ́ríkàsì bá wà lórílẹ̀ ayé láyé, iwájú náà máa wà.
Alhamdulillah.
Ẹ kóòtù ọ̀rọ̀ tí mo sọ yìí.
Allahu akbar.
Amẹ́ríkà làwa ń gbé.
Allah.
Amẹ́ríkà làwa ń gbé. A dẹ̀ bá àwọn àfáà l'Amẹ́ríkà.
Allah.
A bá àwọn àfáà ní Washington DC tá a wà yìí.
Allah.
Èyí tó bá ní kó òun ò mọ ohun tó ń jẹ́ ọ̀kan lọ́mọ bí mo ṣe dé ń jẹta yìí, ó tí àbòsí bọ̀ ni o.
Allah.
Èyí tó bá ní òun ò mọ ọ̀kan lọ́mọ, ó ti àbòsí bọ̀ ni. Mi náà wọn ò ní àlùbáríkà o, ṣùgbọ́n tọmọ Mọ́ríkàsì máa ń gbajúmọ̀. Ẹ wá bá ń béèrè lọ́wọ́ àáfàá yẹn wípé ṣé ọmọ wo ni wọ́n ti kọ́ jáde lè kéwú ẹ̀ tó ní àlùbáríkà worldwide?
Ọlọ́run pẹ̀lú yín.
Ó di béèrè. Ẹ kí láàrí dájú ẹ̀ wí ẹ àkọ́kọ́, ẹ bá gbàgbé béèrè àkọ́kọ́ ni pé ọdún wo ló dá lè kéwú yẹn lẹ̀? Ẹlẹ́ẹ̀kejì, ọmọ wo ló ti produce lè kéwú yẹn tó ní àlùbáríkà worldwide? Ẹlẹ́ẹ̀kẹta, kí ni àrídájú wípé Mọ́ríkàsì yẹn gan máa exist ní parí lójú ayé àbílẹ̀ yẹn?
Allah.
Àbẹ́rẹ́ àyìnbó Mọ́ríkàsì tán dálẹ̀ tó ti wọ igbó padà ni.
Bẹ́ẹ̀ni. Ọwọ́ kúmọ̀.
Ẹ bá mi yànnà náà.
Ọlọ́run san yín lẹ́san olóore. Ájíwa ọ̀kan lọ́mọ. Ǹtẹ́ gbélé mi lọ́wọ́ yìí, inú mi má dùn púpọ̀ lónìí. Àá, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé kò nídìí ká béèrè, ájí ọ̀kan lọ́mọ ẹjẹ́ ń da yín lóhùn rẹ̀. Ṣe é rí Ọmọ tí bàbá rẹ̀ ọba ti nípìlẹ̀, tí ọba nípìlẹ̀, tí ò ní foundation, tí ọmọ náà ò tún wá gbé foundation tó dáa kalẹ̀, foundation rẹ̀ ó wó lójú ara ẹ̀. Bàbá rẹ̀ tó nígbà náà àfáà ni bàbá àwọn, bàbá rẹ̀ sàfáà. Inú àwọn àfáà wo Ìwó ìlú àfáà ni àwọn àfáà gidi ló wà ńbẹ̀. Inú àwọn àfáà wo bàbá rẹ̀ ò sínú wọn. Ọlọ́bẹ ni bàbá rẹ̀, ọlọ́bẹ ni bàbá ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé òun gan fúnra ara rẹ̀ kò ní ọmọ kan nú ọmọ kéwu rẹ̀ tó yanjú, àyàfi ọmọ tó adapt, àbí kí náà máa adapt ọmọ òun lọ adapt kùtùbú. Tẹ́ ẹ bá rí dáadáa, ẹ rí pé lérí ibú ni kùtùbú, èyí tẹ́ ń pè ní kùtùbí àbí kí lẹ́ ń pè é. Ẹ̀hẹ́n, tọ ọmọ rẹ̀ ni, ara àwọn ọmọ rẹ̀ tó fi sọ ọmọ ni, kọ̀lọ́mọ kéwú kagidi tọkọ́ ń kéwú dépò tọmọ àwọn ó pòun ó jẹ èèyàn. So ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni wípé kọ̀ lọ́dún tó jáde lé kéwú. Ọdún wo ni ọlọ́run jáde lé kéwú? Kọ̀ lọ́dún alóhùn gan fúnra ibẹ̀ ni pé kò yanjú, kò lójútùú. Kọ́dà kìí sẹ́ni tó yẹ kéèyàn dá lóhùn bí èèbá já sí wípé èèyàn gbọ́dọ̀ fi wèrè lẹ̀ wípé kọ́ máa ṣe rẹ̀ bẹ́ẹ̀, kọ́ máa jẹ́ pé bóyá ń pretend, bóyá kò ya wèrè yẹn yẹn. Àmọ́ tẹ́ ẹ bá wò dáadáa, ẹ rí i pé kò ní mí nú, kò ní kìmí, kò ní kìmí, kò gbá jọ́mjọ́mú dáadáa, kò stand ńlẹ̀lẹ̀. Ìbéèrè tẹ́ kàn béèrè lọ́wọ́ ẹ jẹ́ mi náà lé béèrè sí ájìwá ọ̀kan lọ́mọ. Ẹ máa bá ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé ẹni kó búra pẹ̀lú alukuraani nínú Ramadana yìí, kó jáde bẹ́ẹ̀, kó sì fa alukuraani búra wípé bọ́n bá parọ́, ojú òun méjèèjì kó relédè òun, kóun bá parọ́, káyé òun ó bàjẹ́ lójú ara òun kó tó dẹ̀yìn, wípé òun ò kí ń mu àǹtú. Ẹ gbọ́, ipò òun ò kí ń mu àǹtú. Látìfù ni wọ́n máa hàn fún ẹ̀ẹ̀kan lóṣù àbẹ́ ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n máa hàn. Ẹni tí sì máa hàn fún àmọ́ kọ́dà mọ́ mọ́kọ ẹ̀, ẹni tí máa hàn fún àmọ́ amókọ ẹ̀, bọ́bá tọ́ wá ń pinpin agbókọ rẹ̀ jáde, kó béèrè lọ́wọ́ wa wípé ta ni máa hàn fún un, àwa bá àwa sóńtọ̀ ń fún un. Látìfù ni máa mu jù dáadáa. So Látìfù yìí ṣèrè àǹtú ni, àǹtú yìí sì wà nù nǹkan tí wọ́n ń kọ̀ndẹ́mù pé ọ̀dà inú tó bá lọ́dọ̀ bàbá rẹ̀, inú àwọn nǹkan kankan tó bá lọ́dọ̀ bàbá rẹ̀. Ẹni tí mú yín tó ní ọ̀dà tí sì ń mú sẹ́mi àyè gbóhùn náà máa lo ọkàn èèyàn, torí wípé ájì ọ̀kan lọ́mọ. Nǹkan kan ṣẹlẹ̀ tí mo rí rí láyé, àlùsúnà kan ń ti ń pariwo súnà súnà, tó jẹ́ pé gbogbo àyè rẹ̀, ṣọ́ọ̀bù rẹ̀, básìkò àyílà bá tó wọn tilẹ̀kùn, kò sí ọjà tẹ́rà àfi kó tilẹ̀kùn ẹ̀. Àwọn èèyàn wá wò pé bò la ṣe rówó ṣé súnà náà ni. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, wọ́n padà ká odidi ọmọ, wọ́n ká mọ́nulé rẹ̀ tó du. Ó ti yé báwọn ìlú tó ti ṣẹlẹ̀. Bí wọ́n bá tọ́ wá ń pinpin, á dakọ̀ lú ọ̀hún, á sì dákọ̀ ń tọ̀hún. Nígbà wọ́n bá tọ́ wá ń pinpin láwọn alùsùnà yìí, oríṣiríṣi àwọn àwà báwọn ní ń bẹ lọ́wọ́ tiwọn náà tí ò dáa. So torí àsìkò wa.
Ọ̀rọ̀ fọ́dílù, àwẹ̀ dì mí lọ́wọ́ mú púpọ̀ láti lè
ìyànjú ọ̀rọ̀ rẹ̀.
Àwẹ̀ dì mí lọ́wọ́ mú, ṣùgbọ́n mo fi lè ṣe wọ́n nì fún. Mo fẹ́ kí àwọn ọmọ ẹ̀ àti gbogbo àwọn aráàlú kí wọ́n pe fọ́dílù lẹ́yìn tó ṣe yìí, tó bá kọ́ntínú lẹ́yìn àwẹ̀ àkísàbí wà bìlì káàbà kó wojú tèmi dáadáa wọ̀ kọ́ ọmọ náà pè mí o, kó wojú tèmi dáadáa o, èmi máa ṣe kíní yẹn fún ọ. Ọlọ́run ti ń lé o. Jù bẹ́ẹ̀ lọ, àwọn ọlọ́pàá ló máa wá gbé ẹ̀. Yàtọ̀ sí yẹn, àwa ò ṣe pé bóyá ẹmu ẹ̀dẹ̀ ẹran bí ilẹ̀ kọ́ o, ẹmu ẹ̀dẹ̀ kọ́ o. Nídìí eléyìí, wọ́n lè nílé ìjẹ́fún fọ́dílù o, tó àwọn kékeré kéwò òun tú lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ tí mo sọ fún ìmọ̀lá nílẹ̀ pé tó bá ya wèrè, wọ́n máa wọlé sí dárú dáwà àbí kí ló ń pè àlekò, wọ́n máa wọlé. Òun ló kọ́ sọ pé ọmọ ẹ̀yìn òun náà tó níbọn, òun ló sọ pé òun náà tó níbọn náà, ọmọ inú àwọn jọmọ òun.
Bẹ́ẹ̀ni.
Ó lè máa ẹ̀ pẹ̀lú tó kò ní ẹni tó níbọn yẹn, àwọn tó níbọn náà máa wọnú ọ̀dọ̀ ẹ tó máa wọlé síbẹ̀. Ìdí eléyìí, ọmọ onílẹ̀ làwa o, tí wọ́n máa fẹ́ kán sálámọ̀ sáwọn, wọ́n lè jẹ́ fún ẹ̀fì ẹlẹ̀. Ẹ wo wèrè eléyìí náà, wèrè tó dàbí ẹlífáǹtì. Ẹ tó bá Orúkọ ẹ̀.
eléyìí rí o.
Oríṣiríṣi làwọn kìíní yìí. Olùkọ́ tí máa ń fa igbó fa ọ̀dà tó ní òun àṣẹ tó wá dàbí
Ọ̀pọ̀ ńlẹ̀.
Òun àṣẹ tó wá dàbí ẹlẹ́dẹ̀ báyìí.
Eléyìí tó dàbí kìnìún yìí.
Ah ah.
Mi ò mórúkọ ẹ, bá mórúkọ ẹ, bá mi táìpù orúkọ ẹ.
Èmi náà mú kọ rẹ̀, mi ò rí gbogbo wọn yìí.
Gbogbo wọn náà, kò sí tá a ti ń rí wọn, kò sí tá a ti ń rí gbogbo wọn tó kọjá ọ̀dọ̀ ọmọ àlè Ṣẹ̀kíyù Ṣítù.
Allahu akbar.
Torí pé ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, a máa wẹ́nu kúnra ni.
A máa wẹ́nu kúra.
Ìyẹn tiẹ̀ àrídájú wà ní ọ̀rọ̀ tí máa sọ lẹ́ni wípé ayé yẹn ti bàjẹ́. Òun gbọ́dọ̀ confam pé ayé òun ti bàjẹ́. Tí bá ti yànda yín sìn, pàtàkì yanjú yẹn. But àáfà yìí, ẹni bá mọ̀ dáadáa, ẹ bá wa kìlọ̀ fún, ẹ bá wa kìlọ̀ fún wọn, kó má dá wàhálà lẹ̀ o, kó má dá wàhálà lẹ̀. Ìyẹn number two. Number three, mo wá fẹ́ fàsìkò yìí pass message sí ilé kéwú mẹ́ta, ilé kéwú méjì nílẹ̀ Yorùbá. Mo fẹ́ fàsìkò yìí pass message fún wọn. Eléyìí tí mo lè fẹ́ sọ yìí, èmi fẹ́ rọ̀ wọ́n, mo fẹ́ bẹ̀ wọ́n ni. Torí pé ìwọ̀n tí gbogbo ilé kéwú gbé dání ni pé kí wọ́n máa yẹ ọmọ. Ok, wọ́n kí wọ́n wọlé kéwú gbé dání pé kí wọ́n máa yẹ ọmọ. Wọn ò sí ní pé kí wọ́n máa ba yé ọmọ jẹ́.
Allah.
Mo lè gbé ilé kéwú mẹ́ta àbí ilé kéwú méjì. Àkọ́kọ́ òun ni ilé kéwú Máàdù nìbàdàn.
Allah.
Ilé kéwú Máàdù ti bẹ̀ nígbà kan rí, ẹ̀ ṣe dáadáa pẹ̀lú mi. Ọlọ́wọ́n àdàbà mi pọ́n yín lé, ilé kéwú náà ò ní túká.
Àmín.
Torí pé inú tàn tá a gbọ́ ni pé bàbá tó ní Máàdù nìbàdàn, alálùbáríkà ni. Bàbá náà dẹ̀ wọ́n dẹ̀ pọ́n àwọn ẹni Ọlọ́run lé tó fi kú ni. Tó bá wá di pé lẹ́ni Máàdù lè arọ́bí nìbàdàn, wọ́n ní wọ́n gbé wọ́n ní àwọn fẹ́ máa ṣe súnà wal jamaa tí wọn ò bọ́ nínú súnà tọ́lọ́run táwa náà ń ṣe. Ẹ bá mi sọ fún gbogbo àwọn ọmọ kéwu yín. Mo ń bẹ̀rẹ̀ kéwu Máàdù nìbàdàn. Ẹ bá mi kìlọ̀ fún gbogbo àwọn ọmọ kéwu yín tí Ṣẹ̀kíyù Ṣítù máa ń pè sórí prógráàmù láti máa fi tako mùdírù. Èmi ń bẹ̀ yín ni o, ẹ̀yin Máàdù nìbàdàn. Ẹ rí pé njọ́ tí mo sọ̀rọ̀ Nakibul Aginami, ẹ pè sákìyèsí, kò dẹ̀ wá mọ́. Nísìn àwọn ọmọ kéékèèké kan wà ní Máàdù nìbàdàn tó máa ń pè sórí prógráàmù Ṣẹ̀kíyù. Mo mọ̀ pé ebi àti àìsówó lọ́wọ́ wọn ló jẹ́ kí wọ́n máa pè torí owó tó fẹ́ fún wọn.
Àti ìyà. Bẹ́ẹ̀ni.
Gbogbo orú àwọn ọmọ bẹ́ẹ̀ tẹ́bí bá ń pa, ẹ pè mí, màá fún yín lówó. Ẹ bá yẹ kí wọ́n máa lò yín lórí prógráàmù láti máa fi tákù mùdírù. Lẹ́yìn eléyìí tí mo sọ yìí, tí bá tún gbọ́ ọmọ kan tó pè sórí prógráàmù Ṣẹ̀kíyù orí Save Your Soul tí wọ́n bá fi ń bú mùdírù, ẹ̀yin àáfàá Máàdù nìbàdàn, Ọlọ́run ní kàn wá lábùkù o. Ẹ ní orúkọ o. Ẹ ní orúkọ o. Ilé kéwì dẹ̀ ó dẹ̀ tóbi o. Àbùkù ò ní kàn yín, kò ní kàn àwa náà o.
Àmín.
Ẹ bá pe àwọn ọmọ yín.
Ọ̀dà.
Ìyẹn number one. Number two, arákùnrin kan pè sórí prógráàmù Ṣẹ̀kíyù. Ó ní láti Àdàbí. Ó wá ń sọ̀rọ̀ kan nípa wípé àwọn ọmọ kan wọ́n yin mùdírù nínú platform kan tó ń pè ní Àdàbí lórí Facebook. Ẹni yẹn wá ń sọ̀rọ̀ ní sọ wípé òun ń sọ̀rọ̀ lórí àwọn gbogbo Àdàbí. Àmọ́ ẹ jẹ́ kí n play ohun tẹ́ni yẹn sọ kí gbogbo ayé gbọ́. Mo wá fẹ́ fàsìkò ibẹ̀ gbogbo ẹni tó ń jẹ́ Àdàbí, ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́ o.
Àmín, àmín.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́ o.
Àmín, àmín.
Ọba Àlọ́rin ti paná ọ̀tẹ̀ ogun tó wà láàrin Mọ̀rìkàsí àti Àdàbí. Ok, ó dáa, kájú ẹ̀ mo ti gbọ́. Ah, mo máa tó yọ̀ǹda yín sìn yẹn, má bínú. Torí mò ń gba message lọ́dọ̀ àwọn admin mi pé kí n yọ̀ǹda yín.
Tọ́, ẹ ṣeun. Ẹ ṣeun, mo dúpẹ́.
Máa tó yọ̀ǹda yín.
Mo dúpẹ́.
Àbí kí n yọ̀ǹda yín ni kí n tó pass message mi?
Mo fẹ́ sọ̀rọ̀ lórí èyí òun náà.
Ok, now Ẹ jẹ́ sáré play voice yẹn. Ọba Ìlọrin ti parí ihun tó ń ṣẹlẹ̀ láàrin Mọ̀ríkàsí àti Àdàbí. Ẹ wá gbọ́ ohun tí ìkan náà ọmọ Àdàbí sọ lórí program Ṣèkíyù. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin Àdàbí kẹ́ lọ bá wa wá ẹni yìí, kẹ́ bá wa kì í nílọ̀, kó fi kó sórí agbẹjẹmọ́wọ́ o. Lẹ́yìn eléyìí, àti Àdàbí àti Máàdùlẹ̀ Arọ́bí méjèèjì, ẹ jọ̀ọ́, lẹ́yìn eléyìí, ẹ jọ̀ọ́, ànírógun ànírí wàhálà o. Ẹ jẹ́ sáré play ohun tí ẹni yẹn sọ kí gbogbo ayé gbọ́. Ìkẹta òun ni Mọ́ríkà Sùlẹ̀ Abíọ́lá Lábẹ́òkúta. Ìyẹn náà ọwọ́ mi nìyẹn wà, mo ti pa àwọn àfa wọn bẹ̀. Ọmọ kan tó pè tó ní program ẹ̀ tó ní láti Sùlẹ̀ Abíọ́lá lòun ti pè, mo ní kó bá ń pùlù ọmọ yẹn jáde, wọ́n dẹ̀ máa gbé jáde fún mi. Ìyẹn tàbẹ́òkúta yẹn fún mi máa dá sẹ̀ríà fún yẹn, fún ara mi máa dá sẹ̀ríà fún yẹn. But àlẹ́ Àdàbí, ẹgbọ́n tí àfa yẹn sọ, bísímìláì.
Ẹ máa lẹ̀.
Yes, sir.
Ẹ máa gbà wá lọ́wọ́ àpò àwọn aṣẹ́ ká máa bá ilé kó máa bá kó máa bẹ̀ sí jẹ́ lọ́nà àbí kílẹ̀ ká ṣe báyìí?
Láti Ìlọrin ni a ti ń pèsè.
Ìlọrin.
Bẹ́ẹ̀ni, lára àwọn àfáà Àdàbíyà ni.
Ok.
Ṣe ń gbọ́? Ó ní láti Ìlọrin làwọn ti ń pè, lára àwọn àáfàá Àdàbíyà ni. Ẹ máa gbọ́n tó fẹ́ sọ o.
Dákun, mo fẹ́ clear kínní kan ní orí ètò yìí ni sà.
Ó ní òun fẹ́ clear kinní kan lórí ètò. Ó ń bá Ṣèkíyù Ṣítù sọ̀rọ̀, ó lé ibú number one. Ẹ máa gbọ́ lọ.
Ó ní pé péjì kan wà lórí Facebook.
Ok.
Adabi lorúkọ péjì náà.
Ok.
Mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ pé péjì náà kì í ṣe pé gbogbo tó bá jáde ń bẹ̀ ní àjọ mọ gbogbo tó ń pè ládàbíyà pátápátá. Láìpẹ́ yẹn rí pé bóyá bí ìjẹta, àwọn ọmọ àdàbíyà méjì kan jáde, wọ́n yin àfáà bíbù ní orí Àdàbí yẹn.
Èmi ò mọ ohun tí a sọ, kò yé mi o.
Ṣé ń gbọ́ ṣá?
Gbogbo ẹ̀ mọ́ gbọ́.
Ẹ máa gbọ́ lọ.
Lórí Àdàbí lórí Facebook, fídíò kan jáde tó ń jà rìnrìn, táwọn ọmọ àdàbíyà méjì kan jáde tán láwọn kí àfáà bíbù. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí pé ṣáwọn àdàbíyà tuntun ń gbè lẹ́yìn rẹ̀ ni.
Ok.
Àwọn á sọ fún wọn pé péjì náà kì í ṣe pé gbogbo àdàbíyà ló ní péjì yẹn kan ló ópùnù rẹ̀ tó sì fi sí káwọ́ ìkan lára àwọn ọmọ kí wọ́n àdàbíyà. So gbogbo ìtukùtù tí mòdìrú ń tú, ọ̀là takìrọ̀bá àásì tó ń tú tukutu, jálífù tó ń sọ̀rọ̀ yẹn méjì tó sọ ọ́ nù, àwọn ò sọ́pọ́ọ̀tì rẹ̀ o.
Ọlọ́wọ́n bá dárúkọ pé ẹ̀yin méjèèjì ẹ má súnmọ́ kí o.
Bó ti jẹ́ nù, àwọn ò sọ́pọ́ọ̀tì rẹ̀.
Ọlọ́wọ́n bá tó ń sọ pé ìwà Ádámù àti ìwà àtìyàwó ẹ o. Sáwọn tó papọ̀ pé wàkúrú bá Ádámù òsùkúrú àǹtà wàsà òjú kàlìjà náà tà. Ó dárúkọ ìyàwó ẹ̀ mọ́ mùdírù olódo olódo, ẹgbàá mi lọ́wọ́ àbá mi o.
Tọ́ kọ́lọ́n bá wa fi mọ̀nà wọn làdúrà táwọn ẹgbẹ́ lọ́wọ́ fún.
Mi ò mọ bí àwọn ìyàwó mi kọ́ ó jẹ́ èmi kọ́ tó fẹ́.
Bẹ́ẹ̀ ni o sì tiẹ̀ sọ̀hún jáde, ọmọ àlèṣe kí yóò lérí ibú number one. Ẹ dákun kẹ́ tó sọ̀rọ̀. Bákan méjì ni ọ̀rọ̀ yẹn lè jẹ́.
Ẹ má ti sọ.
Ok.
Èmi ni ẹ fi yàn. Number one, Ọlọ́run ó san yín lẹ́san olóore. Ọ̀rọ̀ Markasi àti Àdàbíyà, asilan ìpìlẹ̀ ni wọ́n. Bàbá Sheikh Kamal, Ọlọ́run bá wa kẹ́ wọn, àti bàbá Sheikh Adam, alájọṣe ni wọ́n láti ilẹ̀. Bàbá wa Sheikh Adam gba bàbá wa Alhaji Àgbà ní aṣíwájú àwọn. Bàbá wa Alhaji Àgbà gba Sheikh Adam ní àbúrò àwọn. Kódà bàbá wọn a máa pè wọ́n Sheikh Adam ní Musa làwọn, Haruna ní bàbá wa Alhaji Àgbà. Gbogbo bí wọ́n ti jọ máa ṣe nígbà náà nù.
Kó tó di wípé àwọn kan bí irú eléyìí tí ń ṣẹlẹ̀ yìí náà iná ní ń ṣẹlẹ̀ ńgbà náà tá a fi ń gbọ́ wípé aáwọ̀ kan gbà wo. So bí tí máa sábà ṣẹlẹ̀ rèé. Téèyàn bá wá ṣe làákàyè dáadáa, ṣe máa pé Ọlọ́run fún àwa ń làákàyè, ó sì fún ẹ̀yin náà ń làákàyè. So ẹni ó bá ní làákàyè dáadáa tí ó bá jà, yóò rí nǹkan gidi gbámú kó tó lè jà, torí tí wọ́n bá béèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀. Bàbá ọba Ìlọrin, wọ́n parí ìjà Àdàbí àti Màrkàsí pẹ̀lú ìyọ́nú lọ́dọ̀ bàbá wa Khalifatul Àdàbí àti bàbá Mudirul Markaz. Kò sí tí ń jẹ́ Àdàbíyà, bàbá wa Khalifa Àdàbí tòní àwọn làdàbíyà. So kò sí tí ń jẹ́ Markasi, bàbá Mudiru tòní àwọn ni Markasi. So bí ẹnìkan bá wá gba hàn bàbá wa Khalifatul Àdàbí, tó bá lóun ó gba hàn wọn sọ̀rọ̀, tá a bá rójú òun tọ̀hún, tá a dá òun tọ̀hún mà tọ́ka sọ níbi èkìní báyìí, ẹ ti mọ̀ wípé lórí fídíò yẹn ṣe wọn tí ò ṣe fídíò ara ẹ̀ pé òun lẹ́ni tóun sọ̀rọ̀ yìí, ẹ ti rí i wípé ẹni òun kìí ṣe Àdàbí. Ṣé ẹ gbọ́ pọ́ìntì yẹn? Ẹni tó sọ̀rọ̀ yìí ò ṣe Àdàbí. Ṣèkíyù sí tù tẹ́ ẹ wí yìí o, Sálàfí lẹni tó sọ̀rọ̀ yìí, wọ́n jọ deal ẹ̀ ni. Ṣe máa wípé irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí tó ti ní deal pẹ̀lú ẹnìkan bẹ́ẹ̀ rí kó tó di pọ́lọ́ ń já, kó tó jọ ọmọ náà lẹ́yìn rẹ̀? So a ti ma gbogbo àwọn game yẹn, game lélẹ́yìí. Ẹni tó sọ̀rọ̀ tó pè wọlé òun kìí ṣe Àdàbíyà, Sàlàfíà, Wàhábíyà ni ara àwọn tí wọ́n ní wọ́n jọ sọ ẹ àsìkò báyìí ó pè wọlé, nǹkan tá a fẹ́ kó wí nìyí. Number one. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé péèjì tó ní kìí ṣe péèjì gbogbo Àdàbí, iná ní péèjì àlẹ́ Àdàbí. Péèjì yẹn ni wọ́n fi ń gbé tẹ̀fsíìrì bàbá wa Khalifa. Tẹ́mi ń wo oúnjẹ òní tí mo ní bàbá wa Khalifa pé wọ́n ní ká sọ ọ̀rọ̀, wọ́n jọ bàbá wa Alájí Àgbà. Tẹ́mi àti àfa tá à ń jọ ń wo yín àyín tá à ń wò péjì òun náà láti ń wo oúnjẹ náà, tí ó bá síjà, tí ò sí wàhálà kan, ọlá tọ́lọ̀ ń ṣe fáwọn àfa kọ̀ọ̀kan nílẹ̀ yìí ó tóbi kọjá kéèyàn tẹ̀ mọ́lẹ̀. Ọlá Alájí Àgbà ò ṣe tẹ̀ mọ́lẹ̀, kò sì ṣe dọwọ́ bò. Péjì yẹn ní ń gbé tẹ̀fsírì bàbá wa Alájí Àgbà tòní wá sí ọ̀sọ̀ọ̀sẹ̀, péjì wọn ní gbé. Tí èyí bá ṣe péjì gbogbo Àdàbí, péjì wọn ní ọ̀wá jẹ́. Ṣé ẹ lè bá nǹkan kan nú péjì yẹn ṣe àlùnákà ní Markasi ń bẹ̀ wọn kẹ́nu kan wá ní kì í ṣe péjì gbogbo ọmọ Markasi. Péjì yẹn ṣe àlùnákà, péjì gbogbo ọmọ Markasi ni, tòró òun ní fi ń gbé mùdírù akàngbé lẹ̀ fóun ni. Tẹ́ ẹ bá sì gbẹ́ pé yẹsẹ̀ àlùnákà nílé ìlórí iná yẹsẹ̀ àlùnákà ń jẹ́, wọ́n béèrè ṣé Adama lọ́wọ́ rẹ̀, yóò sì dáhùn rẹ̀. Ṣe ẹ tọ́ra sáǹdì báwọn? Péjì yẹn péjì Àdàbí ni. Ọmọ tó wá sọ̀rọ̀ yìí kìí sàdàbí, number one. Ẹlẹ́ẹ̀kejì, àwọn àáfàá tí wọ́n kí bàbá mùdírù pẹ̀lú ẹsẹ̀ orin yìí, Àdàbí àpọ̀nbélé ni wọ́n. Àwọn ni wọ́n sì máa jòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá wa Khalifatul Àdàbí. Eléyìí ibú lọmọ tó pè, kìí sọ ọmọ Àdàbíyà, Sàlàfíà tí wọ́n ní. Wọ́n play game fún wa. Ní tí wọ́n fẹ́ ṣe ni pé wọ́n tún fẹ́ sun irun wájú yẹn pọ̀ mọ́ ti ìpàkọ́. Ọlọ́run sì ti yanjú eléyìí, wọn kìí sọ ọmọ Àdàbíyà ni. Ẹlẹ́ẹ̀kejì, péèjì wọn péèjì Àdàbí ni. Àwọn àáfàá tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n yin bàbá Mùdírù, àwọn àáfàá àkíkà Àdàbí ni wọ́n tí wọ́n jòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá wa Khalifatul Àdàbí. Ẹ rí i pé inú ilé gangan kọ́dà wọ́n tún bẹ́ẹ̀ báyìí, ẹ rí i pé inú ilé gangan ni ọ̀rọ̀ wọn ti jáde. Wọ́n á sì lè dá a ṣe, kọ́dà bí bá ń bẹnu ọkàn pa wọ́n dá a ṣe, wọ́n gba àṣẹ lọ́wọ́ bàbá wa Khalifatul Àdàbí pé a ṣe nǹkan báyìí, akọni báyìí a fẹ́ ṣe. Bàbá wa Khalifa ó sì ní inú àwọn dùn sí. Ẹ rí i pé bàbá Mùdírù náà ṣàdúrà fún bàbá wa Khalifa nígbà táwọn náà rí fọ́nrán wọn. Bàbá Mùdírù rí fọ́nrán yẹn ni àwọn náà wá ṣàdúrà fún bàbá wa Khalifa. Ẹlẹ́ẹ̀kẹta ni pé tí Àdàbíyà ìpapọ̀ àti ìfẹ́ tó bá sopọ̀ láàrin Àdàbí àti Màrìkàsí, èyí wọn ò túmọ̀ wípé kí Àdàbí kó dúró ní máwókífù ibi tí Mùdírù bá dúró sí lórí ọ̀rọ̀ masailu tìláfíà o. Èyí wọn ò túmọ̀ wípé bí Mùdírù bá dájọ́ kan ké báyìí ni kí gbogbo Àdàbí wa ní ha ìdájọ́ tá ti dáhùn torí ìfẹ́ bẹ́ẹ̀ ni kó rí rárá. Àìdúró ń bẹ̀ wọn ò sì fàjà. Bí Mùdírù bá ní ìdájọ́ yìí bó ti ẹ̀kọ́ wá ní, bá a bá rí àáfàá kan nú Àdàbíyà tóun bá dájọ́ òun bá mi, tó bá yẹ ké bó ṣe dáa nìkọ́ wá sọ wípé àáfàá tó dájọ́ báyìí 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 ní òrí òun ló bí èmi nú lánàá pẹ̀lú tàwọn iléeṣẹ́ rédíò.
Wípé wọn òkò lílẹ̀ ń bẹ ń bẹ, ẹ kàn dájọ́ tí àwọn alámọ̀ wá pé ah, mùdírù sì wí báyìí, wọ́n tún sọ báyìí lórí òun láwàá mú báyìí nísìnyí hìn àwọn aláìsẹ̀ máa dààmú ara wa. Mọ́kífù mùdírù kò túmọ̀ kọjá pé bẹ́ẹ̀ ni àwọn àdàbíyà ó dùn ó sí. Sẹ́mà pé àwọn àhímà náà wọn ìtìláfù ń bẹ láàrin wọn, ìyẹn ò túmọ̀ rẹ̀. Tí mùdírù bá tú kéwú bá kan, bẹ́ẹ̀ nìkan bá tú bá mi nù àdàbíyà, kọ́dà àwa tá à ń jọ́ wọn kéwú mùdírù, tán bá tú kéwú bá kan, báwọ̀ ọ̀bá gbọ́ ké báyìí wọ́n tú, àwa lè débò mi káwọ́ tú bá mi. So àmọ́ tá a bá gbọ́ tiwọn láwa wò pé ah, bàbá tún tú báyìí, ẹja tún wá bó ló ṣe rí bẹ́ẹ̀. So kíní yẹn ṣe wàhálà. Àdàbíyà kan kọ̀ọ̀ràn ọmọ eléré ibú wọn o, kìí sì sọ ọmọ àdàbíyà. Àwọn ọmọ àdàbíyà àwọn làwọn tẹ́yìn rí wọn, péèjì àdàbíyà òun ni péèjì ni. So kò ju báwọn náà lọ. Ẹ dákun, ẹ má jẹ́ kí ẹ má bírú ẹ bá tún wáyé, àfi tẹ́ ó dìgbà tá a bá tó rí ojú ọmọ náà. Tó bá yẹ pé lóòótọ́ ọ̀rọ̀ tó sọ ni, ọ̀rọ̀ òun òótọ́ ọ̀rọ̀ tó dá lójú ni, a kó sòfèsì ara rẹ̀ pé èmi lágbájá lòún wí. Wàláhì tó bá sòfèsì ẹ bá wí pé kọ́dà ò lè má jọ máa lọ ni, ó lè yẹn nígbà kan máa lọ ni gan tún ni. Tó bó ti rí nu, Ọlọ́run pẹ̀lú yín. Ẹ dákun, ẹ yọ̀ǹda mi tọ́, mo dúpẹ́. Àmín, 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 àmín. Alhamdulillah. Allah.
Barika Anabiwa Muhammad.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Alhamdulillah.
Gbogbo àti ayé bá ń jáyé tí bàbá ń jẹ́ gbà ẹ mú àpàdà sábò.
Àmín, àmín, àmín.
Illa
billahi al-aliyyil azim.
Ẹ ṣé púpọ̀. Ẹ bá ṣàdúrà fún gbogbo àwọn jọ̀mọ́ àti bàbá Mudir.
Alhamdulillah. Bàbá Mudir, Ọlọ́run má ṣàjẹ́ kí á rí wọn pẹ́, Ọlọ́run má fi nǹkan kan ṣe wọn. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run mímọ̀ àwọn náà ní dààmú kó wá, Ọlọ́run má jẹ́ wọn náà parẹ́. Ìmọ̀ àwọn náà ní kọ́kọ́ wá lóyìí, Ọlọ́run má jẹ́ wọn náà parẹ́. Nígbà wọn bá ní látẹ́kìrà bá sì yí sàjàrátà tí bàbá Mudiru túbá kan, so bí wọ́n bá túbá mi, èyí ò túmọ̀ kó bú ẹni ọkọ̀ túbá kan, ìwọ túbú ọba ti mọ̀ á. So àmọ́ pé sukuri àǹtà wà sáwójú kan lè jàǹnátà, so òun máa ti ń jẹ́ jàǹnátà. So gbogbo orú wọn yìí, òǹkálùkù wọn náà sáfẹ́ dì mọ́ ẹni yìí láti fi pọ́n òkè ni. Tọ́ abẹ́ Ọlọ́run, gbogbo ẹni wọ́n bá tẹ àtẹ̀gùn Mudiru pé òun fẹ́ gòkè, tó bá jẹ́ àníyàn dáadáa àtọ̀nà dáadáa ni, ọlọ́mọsáfà sókè. Gbogbo ẹni bá tẹ àtẹ̀gùn àkàbà Mudiru pé òun fẹ́ gba gbẹ̀gùn kíkà yóò lè mọ̀ wọn, tó bá jẹ́ pé àníyàn bú àtọ̀nà tí ò da òun lọ́ bá gbé gbà á, ọlọ́mọdé rẹ̀ ọ tẹ bẹ̀bẹ̀ ńlẹ̀ tí ó ti ẹ̀rí gùn rárá. Bí bá ti ń gùn bẹ́ẹ̀ ni kò máa jábọ́. Bí àwọn sálàfí, àwọn aṣíwájú wọn ti ń jábọ́, Ọlọ́run já àwọn ọmọ ẹ̀yìn náà bọ́. Àwọn tó ní fàlẹ́ ìkànnà nù wọn ti rí bọ́, ká tó wá pé àwọn tó já sí wípé wọn ò tiẹ̀ lẹ́tilẹ̀ rárá, gbogbo wọn pátá àtàwọn fùdúlù nù wọn ti ń jẹ́ fùlùfùlù àti gbogbo àwọn pàǹtí inú wọn ni, Ọlọ́run má sábà wa dojú gbogbo wọn bulẹ̀, má fi ọjà mọ̀náfìkì jẹ bàbá Mudir. Gbogbo àyè tí ẹ̀ ń tẹ̀lé wọn, gbogbo àtàjọ ń tẹ̀lé wọn láti rí ájì wa ọ̀kan lọ́mọ Adébáre, ọ̀kan lọ́mọ yìí, ọ̀tá àti yín ọ̀pọ̀ dáadáa. Oṣù worldwide enemy àbí kílẹ̀ máa pè àwọn ọ̀tá yín ọ̀pọ̀ bọ̀ háyà. So bí ọ̀tá ṣe wá pọ̀ lágbàńlá ayé òun ní iye àdàdí àwọn ọ̀tá tí ń bínú ọ̀kan lọ́mọ. Ìwọ́n bá yẹ pé mílíọ̀nù ọ̀tá yín, Ọlọ́run kọ́ sọ ọ̀tá kọ̀ọ̀kan di 1 million, ṣe é pé 1 million times million ṣé bílíọ̀n kọ́ ni àyè bẹ́ẹ̀ kọ́ ẹ̀hẹ́n. So bẹ́ẹ̀ ti máa fi gbà nù, àwọn ọmọ ṣe rí ibú, ẹ̀yìn ọmọ gba oore tọ́ Ọlọ́run wọ́n tún pọ̀ sí, bábá tí ń pọ̀ sí oore yóò sì máa pọ̀. Kọ́lọ́n kó ṣe bẹ́ẹ̀ fún ájì wa kájú ẹ̀ bàbá, Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún òun náà, Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún yẹ́sẹ̀ àlùnákà, àfa oníkùránì, àfa Adégúnwà, Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún òun náà, àfa Fúlàní Amadu Fúlàní, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún òun náà, bàbá Mbàrígà, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún òun náà, àti gbogbo àwọn tí Ọlọ́run ká. Àfa Sulaimanu London, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn náà. Imam Paris àbí òun náà tún bẹ, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn náà, àti ìyá kẹsẹ̀tì àbí gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀. Imam Paris iná ni dáadáa. Ọlọ́run ó ṣe gbogbo wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run ò ní fi gbogbo wọn lẹ̀, gbogbo wọn náà lọ́lọ́run ó ṣe dáadáa fún pẹ̀lú ògùn Ọlọ́run, àti àwa náà, àti gbogbo àwọn tí ń fẹ́ wa, àti gbogbo àwọn tí ń tẹ̀lé ọ̀kan lọ́mọ tá à ń jọ ń ṣe ètò náà ní gbogbo ìgbà tí ń bá ti ń wá tí gbogbo wọn tẹ̀lé. Gbogbo owó tó ń kálukú fi ra dátà, Ọlọ́run oníjọ́ bàjẹ́. Àtàwọn tí Jakmal náà táwọn náà ń tẹ̀lé Jakmal Muslim Society of Nigeria, Ọlọ́run oníjọ́ bàjẹ́ fún wa. Àwọn olólùfẹ́ wa nù wọn kò ní bàjẹ́ fún wa. Àwọn afẹ́gbọ́n tí ó wí, afẹ́ kọ́mẹ́ǹtì àìdá, afẹ́ kọ́mẹ́ǹtì aburú, dédé tó fi tì wọn lérí ibú àtòfò àtàdánù, Ọlọ́run máa fi ránṣẹ́ sí wọn.
Ya ọlá Muhammadu Rasulullah. Allahumma ya man as'ara al-jamila.
Àmín.
Kútùbà àwọn súfínù wasatara al-qabiha.
Àmín.
Wàlámù yuwakhis bil jarira.
Àmín.
Wàlámù ya'tiki zitra.
Allahumma Àmín.
Wa ya azim al-afwi. Wa ya hasan at-tajawuz.
Àmín.
Wa ya wasa al-maghfira.
Àmín.
Wa ya basit al-yadayn bir-rahma.
Àmín.
Wa ya sami'a kulli an-najwa.
Àmín.
Wa ya muntaha kulli shakwa.
Àmín.
Ya karim as-safhi.
Àmín.
Ya azim al-manni.
Àmín.
Ya mukil al-asarati.
Àmín.
Wa ya mubtadi'a bin-na'am qabla istihqaqiha.
Àmín.
Ya rabbi wa ya sayyidi wa ya mawlaya wa ya ghayata raghbatana.
Àmín.
Nas'aluka alla tusawwiya khalqatana bibala'i dunya wala bi'asabi nari.
Àmín. Àmín.
Kútúbà àwọn súfì ni mo kà fún yín. Sálàfíà kankan ò ní kútúbà, wọn ò ní kútúbà tí wọ́n lè kà fún yàn. Kútúbà àwọn súfì nù. Ọlọ́mọsàjọ bá yín láàmú.
Àmín.
Má fi kankan ṣe yín o, má fi sàláfíà yín àtìyàwó yín àtàwọn ọmọ.
Àmín.
Ọlọ́run kó jogún ọmọ alálùbáríkà fún ìyàwó tá à ń tọrọ ọmọ fún.
Àmín.
Bàbá mùdírù náà ṣàdúrà, ọlọ́mọsà bá wọn ṣébẹ̀ fún yín.
Àmín.
Àásìkí tó tún pọ̀ tó pọ̀ bọ̀háyà, Ọlọ́run bá wọn ṣébẹ̀ fún yín.
Àmín.
Owó tí máa béèrè bùkátà pé bùkátà wo ló tún kún Nàìjíríà tẹ́ ẹ fẹ́ gbọ́, ọlọ́mọsà ṣébẹ̀ fún yín.
Àmín.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun. Naam. Naam.
Àtòrí ẹ̀gbẹ́ yín wá o.
Naam.
Àmọ́ àwọn ọmọ yìí ọmọ rírì àdúrà.
Naam.
Àdẹ̀mọ́ pàtàkì sàárà.
Naam.
Láti ọ̀dọ̀ tèmi, owó sàárà àdúrà yẹn ẹ̀ ní bínú.
Tọ́.
Ìṣirúnà khalaf inshallah.
20,000 naira.
Ìṣirú 20,000 naira.
Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Láti ọ̀dọ̀ tèmi.
Ọ̀dà.
Tọ̀ tàbá tó máa sọ̀pọ̀tì náà, ẹ bá mi send account number yín sí mi ń sìn.
Ọ̀dà.
Ìṣirúnà khalaf.
Ọ̀dà.
Láti ọ̀dọ̀ tèmi.
Ọ̀dà.
Ó máa wà káǹtì yín sìn.
Ọ̀dà, ọ̀dà.
Ẹ bá fẹ́ sọ̀pọ̀tì náà, a máa pè létà.
Ọ̀dà. Ọ̀dà.
Àbí kó bá kọ́mẹ̀ntì pẹ̀lú gbọ́dọ̀ ọlọ́mọ ṣẹlẹ̀ bá a sọ sọ dáadáa.
Ọ̀dà. Ọlọ́run san gbọ́lẹ́sàn rẹ̀.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Mo dúpẹ́ púpọ̀. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Tọ́, ẹ ṣé púpọ̀.